A dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
We thank you once again.
Ayọ̀ la fi wá pàdé yín.
We come here with joy to meet you.
Inú wa dùn láti mọ̀ yín ní bàbá.
We are happy so that's why you know you as a father.
A sì láyọ̀ pé ẹ mọ̀ wá.
And we are joyous that you know us.
A di mímọ̀ fún yín.
We are known to you.
Torí bẹ́ẹ̀ níwájú yín là ń dárúkọ gbogbo ìdílé ayé pátápátá.
And for this reason, the names of the family were called.
Ó ní Nàtáníẹ́lì.
He said, Nathaniel,
Kí o tó dé abẹ́ igi ọ̀pọ̀tọ́ ni mo ti rí ọ.
before you are under the fig tree, I've already seen you.
Nígbà tó ń béèrè pé kí ló ṣe mọ̀.
While he was asking, how do you know me?
Ó mọ ìbẹ̀rẹ̀ wa.
You know our beginning.
Ó mọ bí a ṣe rìn
You know our ways.
Obìnrin kan díbọ́n.
One woman was
Ó fẹ́ wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìwọ Ọlọ́run ẹlẹ́dàá.
pretending he was about to ask questions from you, Creator.
Ó lọ sọ́dọ̀ wòlíì tí ojú rẹ̀ fọ́.
He went to the prophet that was blind.
Bó ṣe dẹ́nu ọ̀nà.
As he was at the front door,
Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá wòlíì sọ̀rọ̀.
and the Lord spoke to the prophet.
Wòlíì náà wá ké.
And the prophet shouted,
Ó dẹ̀ ti dá gbogbo ọgbọ́n tí wòlíì òfin ní mọ̀.
and he has made plans so that the prophet would never recognize her.
Wòlíì wá ní aya Jeroboamu ọmọ Nẹ́bàtì.
And the prophet shouted, the wife of Jeroboam, the daughter of come over here, there's work for you.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, iṣẹ́ wà fún ọ. Láàárọ̀ iṣẹ́ rere ló ní fẹ́nìkan kan wá.
This morning you have a great assignment for each and every one of us.
Bí a ṣe ń wọlé tí a ń jókòó.
As we are entering and be seated, for Lord send forth message unto us.
Ránṣẹ́ ìtura sí wa. Pàṣẹ àlàáfíà sí wa.
Send peace unto us.
A ó fayọ̀ padà lọ.
We go to our homes with joy.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus' name I pray.
Kókó kẹrin
The fourth point
tí à ń mú lọ ni mo ń gbìyànjú kí n parí ẹ̀. Orí ẹ̀ ni mo wà láàárọ̀ yìí.
that we have been considering, we are on that very point this morning.
Kókó kẹrin ọ̀hún sì dáhùn wípé
And the fourth point goes thus:
yóò mú ọ rìn,
He will make you walk and will care for you.
yóò tọ́jú rẹ, yóò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ láti fún ọ ní oúnjẹ.
He will stoop to feed you.
Kókó yẹn la ń wò láàárọ̀ yìí.
And that's the very point we consider this morning, and it's under the main topic.
Ó sì wà ní abẹ́ àkòrí. Ọlọ́run ò tí ì yọwọ́ lọ́rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ò tí ì sún.
Has not yet given up on you.
Ọ̀rọ̀ rẹ ò sún bàbá yìí.
He has not given up on you.
Kì yóò fi ọ́ sílẹ̀ láti parun.
He will never leave you to be ruined.
Amen.
Hósíà
The book of Hosea, chapter 11, verse 8.
orí 11 ẹsẹ̀ 8. Kí n fi àpẹẹrẹ kan tì í ká wá lọ sórí kókó àárọ̀ yìí.
Èmi ó máa ṣe jọ̀wọ́ rẹ lọ́wọ́, Éfrémù.
Let me back it up with example.
Mi ò lè fi ọ́ lẹ̀.
How shall I give thee up?
Èmi ó máa ṣe gbà ọ́ sílẹ̀, Ísírẹ́lì.
How shall I deliver thee, Israel?
Mi ò lè fi ẹ́ lẹ̀ fún parun àwẹ̀.
How will I leave you to be ruined?
Èmi ó máa ṣe ṣe ọ́ bíi Adma.
Brethren?
A ò lè dàbá àwọn ará Adma orílẹ̀-èdè mẹ́rin.
How will I make you like Adma
Ilẹ̀ fún ìparun.
Èmi ó máa ṣe gbé ọ kalẹ̀ bíi Sébóímù.
to be ruined? How shall I set thee as Zeboim?
Ọkàn mi yí nínú mi.
My heart is torn within me. That's very wonderful.
Ìyọ́nú mi gbiná pọ̀.
Ìyẹn ni pé ọkàn Ọlọ́run gbéná pé Nínú àánú, wọ́n á rí pé òun ṣàánú fún ọ.
That means the heart of God is being torn in mercy. He will have mercy upon you.
Jẹ́ kí n lo àpẹẹrẹ kékeré.
Let me make an example.
Àpẹẹrẹ yẹn máa gbé mi lọ sínú ìwé Ruth.
And that very example will take me to the book of Ruth.
A ò ní lè ka gbogbo ẹ̀.
We will not be able to read all because The foundation of today's topic will be laid on Naomi.
Torí orí ẹ̀ ni mo máa kọ́ ẹ̀kọ́ àárọ̀. Noami. Àwọn méjìlẹ̀ máa bá mi wò pọ̀ lábẹ́ ẹ̀kọ́ yẹn.
We would consider two people on that topic.
Noami àti ọkọ rẹ̀ Ebimeleki ló lọ sílẹ̀ Moabu.
Noam and her husband went to the land of Moab
Nígbà tí ìyàn mú nílùú.
while there was famine in the city.
Wọ́n bímọ ọkùnrin méjì péré.
They gave birth to two sons,
Wọ́n dẹ̀ kó méjèèjì dání lọ.
and these sons were carried and were taken along with them.
Ọmọ dàgbà lọ́wọ́ wọn lọ́hùn.
And these very sons grew up at this time, and they were ready to get married.
Àwọn ọmọ tó gbéyàwó. Dípò kan ní kán máa bọ̀ nílé kán wá gbéyàwó nílé.
Instead of them to order them to come and get married at their hometown, they go against the biblical doctrine.
Wọ́n tẹ ìlànà Bíbélì mọ́lẹ̀. Wọ́n tẹ̀ ẹ́ mọ́lẹ̀.
They step on the biblical doctrine.
Wọ́n lọ fẹ́ wọ́n ní kéèkéní gbéyàwó.
They order the first born to get married, and they married the Moabite.
Fẹ́ ará Moab. Ẹ̀yin òbí ẹ máa ṣọ́ra yín o.
You parents, you take heed.
Nígbà tí àwọn ọmọ yẹn bá ti ń tẹ Bíbélì mọ́lẹ̀.
While your children are going against the Bible, you take heed because it do bring punishment upon one.
Ó máa ń kóyà jẹ́ èèyàn ni. Òun ṣe pé Ọlọ́run máa fi wọ́n lẹ̀ fún ìparun.
Not only that God, not that God will leave them to be ruined.
Bí àpẹẹrẹ tí ẹ máa rí láàárọ̀ ìpè nínú ìyà tó jẹ wọ́n yẹn, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò fi wọ́n sílẹ̀ fún ìparun.
For example of what you going to see this morning, despite their suffering, God never left them to be ruined.
Àwọn bàbá méjèèjì dẹ̀ fọwọ́ sí ìwé ìgbéyàwó àwọn.
And the two fathers stamped the marriage of these sons.
Ìkíní,
The first one
ìkan fẹ́ Ọ́pra nílẹ̀ Moabu.
married Oprah in the land of Moab, and the second married Ruth at that same land as well.
nílẹ̀ Moabu. Kò pẹ́ púpọ̀.
Not long.
Àkókò tí bàbá àwọn Abimeleki máa lò ní ayé.
At the time their father Abimelech wanted to spend on earth reached, and God took him away.
Ọlọ́run mú un lọ. Ó kù ìyá.
It remained their mother.
Àwọn ọmọ méjì àti ìyàwó wọn.
And these two sons and their wives.
Ní gbogbo àkókò yẹn, àwọn ìyàwó méjèèjì ò tí ì lóyún débi pé wọn ò bímọ.
At this very time, these wives had never been impregnated by their sons.
Tí o kò sí kankan tó bímọ náà àwọn méjèèjì.
So none of them are yet to give birth.
Kò pẹ́ kò jìnnà.
Not long after that,
Èyí àkọ́kọ́ fò sánlẹ̀, ó kú.
the firstborn died,
Wọ́n tu ìyá lójú.
and they comforted the mother.
Ìyàwó ẹ̀ dẹ̀ wà ń lé lọ́dọ̀ ìyá.
And his wife was with his mother.
Kò tún pẹ́ kò jìnnà.
Not long afterwards,
Èyí àbúrò tún fò sánlẹ̀, ó tún kú.
his younger brother died,
Ìbànújẹ́ wá bá ìyá.
and sorrow claimed the heart of their mom.
Ó wá yí orúkọ ẹ̀ padà.
And she changed her name.
Ó yí orúkọ rẹ̀ padà sí Mara.
She changed her name to Mara,
Ẹni ìbànújẹ́.
a sorrowful one.
Ọlọ́run dẹ̀ ronú yàtọ̀ sí ìrònú tó rò.
And God thinking is different from our own thinking.
Ọlọ́run ò pè lẹ́ni ìbànújẹ́.
God never called her a sorrowful woman, but He called herself a sorrowful one.
Òun ló pera ẹ̀ lẹ́ni ìbànújẹ́. Ọlọ́run ò fi í lẹ̀.
God never forsake her, and God ordered and said He will never forsake her.
Ọlọ́run lòun dẹ̀ fi í lẹ̀. Pé òun finú ilé yẹn lẹ̀.
That He will never forsake that family.
Ó wá pinnu pé òun padà lọ lé.
And he proposed in her mind that he's going back to her hometown.
Ó ti gbọ́ pé oúnjẹ wà ní ilé.
She heard that there is food in her hometown.
Ẹ ṣọ́ra lórí ọ̀rọ̀ oúnjẹ bẹ̀lẹ̀ kọ́ àárọ̀ yín lọ.
You take heed over the food that you are taking, that the foundation of this topic.
Nígbà tí ara bá ní ẹ ṣọ́ra ibi tẹ́ ń wó oúnjẹ lọ.
While you are being afflicted, you while you are searching for food, what will allow you to trample on the biblical doctrine very bad.
Nínú àti wá oúnjẹ jẹ. Ohun tó bá ti jẹ́ kẹ́ tẹ̀lànà Bíbélì mọ́lẹ̀, ó léwu. Nínú àti wá ṣe kìnnìkan tí ò jẹ́
In seeking for job or doing anything that will not allow the plans of God to be fulfilled over your life, you just take it.
Jésù ló kọ́ wa.
Jesus Christ is already taught us, humans will never live by bread alone.
Ènìyàn yóò wà nípa àkàrà Oúnjẹ kọ́ lẹ wá jẹ láyé o.
You are not here in this world to eat.
Ibi tí mò ń bẹ́kọ̀ àárọ̀ lọ ní
And that's where the world is going this month, that God will take care of you.
Tó obìnrin yìí pera ẹ̀ ní Mara.
This woman called himself Mara.
Ọlọ́run ò pé bẹ́ẹ̀.
God never called him so.
Ọlọ́run Ọlọ́run ló fi lẹ̀.
God never forsook him.
Ojú ẹ̀ dàrú.
Forsook her, and her face was
Tó tójú èèyàn bá dàrú, á máa ṣe bí wèrè.
You know, while your face is being thwarted, be behaving like a mad fellow.
Á máa ṣe bí ẹni tó ti mu ògógóró yó.
You be crumble all around as if you are drunk because you never know what you are doing. And she said she is going back home.
Àwọn obìnrin méjèèjì ni wọ́n á tẹ̀lé.
And these wives told her that they will follow her to her hometown.
Obìnrin náà wá sọ̀rọ̀ nínú ìbànújẹ́ ọkàn.
And this woman said in a sorrowful mind that you will never follow me.
Ìgbà tó yá ló wá ṣe àlàyé.
And later on, she explained vividly, and in her explanation, she said, "I am getting older.
Nínú àlàyé rẹ̀, ó ní, mo ti darúgbó. Bí mo tiẹ̀ délé lọ́kọ.
Even if I go home and get married to her husband, you will have been old before the child you up.
Ẹ ṣe darúgbó kọ́mọ yẹn tó dàgbà. Ẹ má fàyè eyín ṣòfò.
Don't waste your life."
Ẹgbẹ́dẹ̀ o, ẹ má fàyè eyín ṣòfò.
You listen to that language. Don't waste your life.
Ẹ má jẹ́ káyé yín dàbí ayé
Don't let your life be like mine.
Ọlọ́run ò dẹ̀ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run
And God never told her that.
Ọ́pra padà lé.
And Oprah left her.
Rúùtù ní mọ̀mọ́.
But Ruth said, "Mother,
Níṣe tí mo délé yín.
In as much as I'm in your house, while I've been following you, living with you, I know that you have a God which is different from that very God we are serving at the Moab land.
Nígbà tí mo ti ń bá yín. Ẹ ní Ọlọ́run kan. Ó yàtọ̀ sọlọ́run tá à ń sìn nílẹ̀ Móábù. Èdè tó ẹ lò yẹn.
And that very language that makes use of never enter into my heart.
Ọlọ́run yín ni mò ń tẹ̀lé.
You know, the God that you are serving is the God I'm going to follow.
Ọlọ́run tó tú ayé yín ṣe.
The God that amend, that take care of you.
Ọmọbìnrin yẹn ò rí pé ayé obìnrin yẹn bàjẹ́.
That very wife never see that he's been sorrowful or his life has been thwarted.
Ọlọ́run yín yóò jẹ́ Ọlọ́run mi.
Your God will be my God.
Ènìyàn ní yóò jẹ́ ènìyàn mi.
Your people will be my people.
Ẹ má tiẹ̀ bá mi sọ̀rọ̀ lórí ìjọ.
Don't tell me that.
Mo ń bá yín lọ.
I'm following you.
Ibi tí ẹ bá kú sí náà máa
Wherever you die, I will also be buried.
Ìgbà tí ọmọ ìyá àgbàlagbà mú àwọn olùpé obìnrin yẹn ti pinnu.
While this woman observed that this wife has already proposed in her mind, without much ado, they get their own time, and God was seated at the throne.
Láì fagùn wọ́n jọjọ délé. Ọlọ́run náà lúgọ lórí ìtẹ́. Mo mọ̀ ọ́ kò ní kọ̀ mí sílẹ̀.
I know He will never forsake me.
Mọ́mọ́ kò ní wọ mí níran. Ìgbà tó bá dàbí wípé agbára mi kò tó, Jésù yóò dìde láì rànwọ́ sí mi.
Ọlọ́run wá rí i pé
And God observed that
àti ọmọbìnrin Ruth
this lady Ruth, very a maiden, a maiden woman, lady that her husband just passed away.
tòtòló ọ̀sìnkín tí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kọjá lọ tó níbi tí ara ẹ̀ lè gbé ìdádúró mọ́.
That she has a breaking point.
Ẹ máa fagitì dé èdè mi o.
You underline my language.
Ó níbi tí ara ẹ̀ lè gbé ìdádúró.
She has a breaking point, a limit that she would bear.
Ẹ lè fi ọ̀sìnkín
You cannot compare a maiden and a aged woman.
wé ìyá arúgbó. Ara ìyá arúgbó lè má gbé ṣùgbọ́n
An aged woman can might not be able to bear, but we propose that what remain for her, but that she will continue.
Ìyẹn ló ṣe Oprah tó tètè padà.
And that was what led to Oprah that turned her back.
Ìyàwó ọmọ Júdà Mo tún yàbá.
The wife of the son of Judah
tí èyí àkọ́kọ́ fẹ́.
that the firstborn married and died.
Tó kú. Ọlọ́run lù pa.
God killed him.
Wọ́n ní káàbúrò jogún ẹ̀.
And the other is the younger one to claim his property.
Àbúrò tún lérò búburú.
And that very younger one has a bad thought, and God killed him.
Ọlọ́run lù pa. Torí láti ayébáyé
Because beforehand, even till our tradition,
títí dáṣà ilẹ̀ wa gan. Wọ́n yìí jẹ́ kí obìnrin kékeré kó dá dúró tọkọ ẹ bá ti kú.
we don't allow younger wives to be alone whenever our husband is being deceased.
Wọ́n máa ń fọkùnrin lára.
They will make arrangement for a young man to comfort her so as not to allow fornication
Láti dènà àgbèrè. Àti láti mú ìtura bá ẹni tí ọkọ rẹ̀
and to bring comfort to the person that her husband died.
Ó jẹ́ ìlànà. Ìgbà tí Júdà dẹ̀ wá rí i pé
And while Judah observed that
ọmọkùnrin méjì ti kú lọ́dọ̀ obìnrin kan lọ́wọ́.
two sons has died,
Ah. Mo yà bàrà kí mi sọ gẹ́gẹ́ bí èdè Yorùbá.
I just branched, just like a Yoruba language.
Ó ronú bí ènìyàn
She thought like a man and like that this woman must be a wicked one.
pé ọmọbìnrin yìí gbọ́dọ̀ jẹ́ léṣù. Tamari. Ó ní lọ́wọ́ ó dìde.
This Tamar has something in mind.
Ọmọ kékeré tó jẹ́ kẹta yẹn kò ní í fẹ́.
And that last son will never get married to this wife.
Ẹ máa gbọ́ èrò ẹ máa gbọ́ èrò èṣù tó rò ó.
You see, you observe the thinking, the thought that he had.
Ó ní kọ́mọbìnrin yẹn lọ máa sopó nílé bàbá rẹ̀.
He ordered that wife to go and be a widow in house, in the father's house.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ rí. Ẹ bá ti rí ìdílé tán sọ pé kọ́bìnrin lọ máa sopó nílé bàbá rẹ̀.
And wherever you see family that they ordered a lady to go and be a widow.
Kíní kan sọnù nínú ilé Ilé yẹn ní wàhálà. Tí Ọlọ́run bá dá sọ̀rọ̀ ilé yẹn àti ilé yẹn má dahoro.
There's something that if God did not step in, unless God stepped in, that very house will be desolate.
Tẹ́ bá ti rí ìdílé kan wọ́n ní kọ́mọbìnrin lọ máa sopó nílé bàbá rẹ̀.
If you see a family that they ordered a lady to be doing widow, unless God intervene over that family, unless they are doing hanky-panky, there are some families that do hanky-panky because of properties,
Àfi kọ́lọ́run dá sọ̀rọ̀ ìdílé yẹn. Nínú kan máa tagbọ́n. Àwọn ìdílé máa ń tagbọ́n lónìí torí property. Ó yà bàrà Torí pé ọkùnrin tó kú yẹn lè ní nǹkan ní tó pọ̀.
because that deceased might have very enormous properties.
Tó bá dẹ̀ wá jẹ́ pé obìnrin yẹn ò tí ì ní èso fún.
Assuming that wife hasn't give birth for him in order to send her away over her property, in order not to claim the property of the deceased, because of this, they will order her to go and be bewidowed at her father's house.
Láti lé dànù lórí ilẹ̀ ìní rẹ̀. Torí ojú kòkòrò. Wọ́n á ní kó lọ sopó nílé bàbá rẹ̀. Tán bá ti fẹ́ dánwò nínú agboolé yín.
If they want to try that, you just rise up and fight.
Bí ó ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn tó ṣe pàdé pátápátá ló máa jìyà ẹ̀.
If not, all those people that made that meeting, they will be punished.
Ogún tó fẹ́ jogún yẹn, ẹnu wọn ò ní tó.
Because that property they want to claim, they will not be able to You continue to shout on them.
Tètè kélé wọn lórí. Bá gbọ́, jáde kúrò nínú ìpàdé yẹn kó máa lọ.
If they did not hear, you leave that meeting and stand up, because the devil has already claimed their mind in order to ruin that lady's life.
Èṣù ló gbé wọn wọ̀ láti wú ayé obìnrin yẹn mọ́lẹ̀. Wọ́n máa ń yàbàrà.
I do branch for us to know the Bible.
Mo ní wọ́n máa ń tu obìnrin lára ni mo bá débẹ̀.
I do tell that they do comfort a lady.
Júdà kọ̀ kò tùyàwó lára, kò rí ẹni tó máa ó ní kó lọ máa tó nílé bàbá.
Never comforted the wife. He said he ordered the wife to be bewidowed in the father's house, and that wife observed that she is not able to bear it again.
Ìgbà tó wá, ọmọbìnrin wá rí pé ara àwọn ò gbé mọ́. Ó yẹ kí wọ́n jẹ́ kóun fẹ́ àbúrò ọkọ wọn, jẹ́ kóun fẹ́.
They should allow her to marry younger one.
Ìgbọ́ Ọlọ́run náà dẹ̀ máa ṣe paríparí rẹ̀.
And where God wanted to come out,
Ah, tàkùtì Ọlọ́run dáa.
God is the wisdom of God is great,
Kíní kan ní mo sọ pé tàkùtì Ọlọ́run bá ti mú ayé ẹ̀ dáa.
And where God is showing His wisdom, while you are showing your hanky panky, God will place a trap and will amend your life.
Ìjọba ti ń dọ́gba àrékérekè. Ọlọ́run Ọlọ́run tó ní ayé Júdà ò ní bàjẹ́.
And God had said the life of Judah will not be ruined, and that wife died.
Ìyàwó òun náà kú. Ara ẹ̀ ò gbé. Kò dẹ̀ tí ì ṣe tá kò tí ì fúlá àti gbéyàwó.
And she was never ready to get married.
Ọkùnrin tẹ̀ ní sọ̀rọ̀ jẹ́ yín obìnrin lọ. Máma dá wọn lóhùn tó bá sọ pé ẹ wúlò fún mi, irọ́ ni wọ́n pa o.
Don't tell them, don't answer them if they say you are useless.
Ẹ wúlò fún wa dáadáa.
You are useful to us.
Sọ́ọ̀bù tó máa máa sọ.
You are so useful to us.
Ẹ̀yin obìnrin ní lẹ́yìn ọgbà wa, lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló kàn.
I will continue to say it. You ladies, you women are very important.
Ẹni mo ló kàn.
You are very important after God.
Lẹ́yìn Ọlọ́run, ó kù ẹ̀yin ìyàwó wa.
After God, you are the next, you wives.
A máa sọ pé baálé ilé lékun di ahoro. Èyí alé ilé kú gan, ilé dasán.
If a wife died, that house will be desolate.
Ó dasán pátápátá. Ọdún iná ọdún yẹ̀yẹ́.
That house will become a heap of jerk.
Ó ti lè ó lọ ń dákà á jẹ.
He was preparing wheat by herself,
Wá ọmọ pàìtì ọ̀pá dáadáa rẹ̀.
and he took his cane,
Wọ́n ti sọ fún obìnrin yẹn pé
and they ordered that lady that
bàbá yìí ó máa ń gba bí yìí kọjá.
this father do pass through this route.
Ó máa ń wá ibi yìí ní àdúgbò ládùúgbò, ó máa ń wá ẹ̀sọ́ àwọn kárùwà.
He do pass through this route to seek for prostitutes.
Obìnrin yẹn wá bọ́ sọ opó lẹ̀.
And that lady removed the garment of widow and decorated herself, she made up and covered herself like a maiden.
Ní Júdà ń bọ̀ lójú ọ̀nà.
And Judah was passing by the route with his cane,
Ọ̀pá darandaran ẹ̀. Ó wá rí ọmọbìnrin kan tó dúró lọ́nà.
and he saw a lady at the road path, and he said, "How far with you?"
Obìnrin náà ní kò bá a.
And the lady answered, "It's not bad.
Mo wà fún anybody.
I am ready for anyone. I'm ready to go with you."
Ẹni tó dẹ̀ tọ́ta ẹni ń wá gangan ló dé nì.
And that is the person he is looking for.
Bí ẹlòmíì bá wá kò ní
If anyone come, she will never answer the person.
So bàbá wa gbé tàkúté ọ ní garangara.
And father prepared a trap for him.
Kí ni mo pè é? Tí tàkúté ọ ní garangara Ọlọ́run bá ti mú ọtí ẹ̀ dá láyé.
If the trap of God holds you, well with you, while you are trying using your wisdom, you just be calm to God.
Níbi ọtí tagbá rékèrèkè. Ọjọ́ ètè farabalẹ̀ bàbá tó tàkúté tì ọ́. Wàá kú sọ́dẹ. Gbèrè bí Ọ̀yá, no problem, ṣùgbọ́n àyè wà o.
Just jokingly, there is a chance.
Mo bá fẹ́ ló máa ṣe.
Whatever you want to do, you will be allowed.
Àtọ́jú ẹ̀yin náà mọ̀ pé ojú ọkùnrin á ti tán ná.
And you know that during this time, men are very eager.
Fi fún ọ tójú ẹ̀ bá ti tán ná.
If you ask them anything at this particular time, they will give unto you because their brains, their adrenaline will be secreted.
Ṣeré Mọ́pàá wá.
They would want to do anything. And she said, "Give me your cane, bring me this, bring me that."
Kí ló máa fún mi? Mọ́pàá wá. Lélẹ̀ wá. N tó béèrè lọ́wọ́ ẹ̀ kò ní. Ó yá.
And what she asked from him, use this stand and
When they should Tó máa gbà tó bá ti mú kinní yẹn wá wá gba ọ̀pá ẹ̀.
What you're going to use whenever you come to return this, you reclaim your cane.
Problem. Ọ̀rẹ́ ẹ̀ kan jọ lọ wọ́n ti ọjọ́ òkè.
And wife, his friend came and
Màá wá fún ẹ. Mọ́pàá lẹ̀.
said, "Leave this thing."
Ọlọ́run dẹ̀ ṣe tó dàkúté.
And God had already prepared trap for
Ẹ̀ẹ̀kan péré bí àṣà ìyàwó màmá mi.
just once, just once.
Má ṣe ṣeré ẹ̀ẹ̀kan.
As they have their play,
Ni Ọlọ́run fàdúrà sí.
and God answered and stand with all such people that are looking unto God.
Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tó ń wojú Ọlọ́run láti àwọn. Eré ẹ̀kan tẹ́ ẹ bá ti ṣe, yóò gbàdúrà.
God will answer our prayers.
Eré ẹ̀ẹ̀kan. Lẹ́yìn ẹ̀kọ́ àárọ̀ yìí.
After today's message, after today's message, the play that you have, bed, no, the command of God will follow.
Eré ẹ̀ẹ̀kan. Tẹ́ ẹ bá ti ṣe. Àṣẹ Ọlọ́run yóò Mo tún wí, mo ní eré ẹ̀ẹ̀kan. Tẹ́ ẹ bá ti ṣe lẹ́yìn ẹ̀kọ́ àárọ̀ yìí.
After today's
Àṣẹ Ọlọ́run yóò gun orí rẹ̀.
God will stamp it in Jesus' name.
Bí Júdà ṣe rí lórí ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run ni.
And Judah received grace from God.
Láàárọ̀ yìí, ó lórí ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run.
This morning you will receive grace from God.
Ìbejì ló máa fi tiẹ̀ bí.
You will give birth to twins
Àbí ọmọ méjì ló jáde lọ́wọ́ Júdà.
And twins.
Ọlọ́run ò jẹni ní gbèsè. Mélòó ló kú lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run?
No, died.
Ee o.
Two died and he was replaced.
Mo ní mélòó ló kú lọ́wọ́ rẹ̀? Wo gbogbo ìrònú ọgbọ́n orí ẹ̀, gbàgbé ẹ̀.
Was replaced by two. All those your thinking, your thoughts, you forget about it.
Gbàgbé ẹ̀. Ẹ̀gbin alágẹ́rá ó bá ìyàwó ọmọ rẹ̀ sùn. Tàkúté Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
That's the trap of God.
Nígbà tó ní kí ìyàjọ́ ọmọ yẹn pa.
While he said that the the afflicted just like
Bí èdè ẹ̀ ní Yorùbá, ó pe léṣe, ó pe lájẹ́ pé mi ò gbàgbé mi ò yọwọ́ lọ́rọ̀ rẹ Ìwọ gan ni mò ń wá.
he called that wife a witch. Said, "I never forget you, Judah. I'm seeking for you.
Ìwọ gan ni mò ń wá.
I'm only seeking for you.
Ìwọ gan ni mo dúró tì.
I'm only looking for you.
Ọmọdé yìí kò ní jẹ́ káyé ẹ̀ bàjẹ́.
I'm by you.
Támárì tiẹ̀ ò ní bàjẹ́.
Want life desolate, I never forget you.
Mi ò gbàgbé rẹ. Kódà mo máa mú ọ sínú ètò mi wọ Támárì.
I will imbibe you into my plan.
Bí ńlá ni mo ń gbé ọ lọ.
I'm taking you to greater place.
Mo ti mú ọ wọlé Júdà.
And what brought you into the house of Judah, Judah, a blessed one.
Judah ni Ọmọ tó bá ti wọlé ẹni tó rí gbàlà yóò dà fún lórúkọ Jésù.
Whoever that will enter into this house shall be saved, it shall be well with you in Jesus' name.
Júdà tàbí súre lé lórí.
Judah that was blessed.
Ẹni ìbùkún làwọn ọmọ yín.
Your children are blessed ones.
Ẹ mọ̀ pé ìbùkún ni wọ́n.
They are blessed ones.
Ẹni bá ti bá wọn kọ́ wọn yóò ṣoríire láyé.
Don't you know that whoever that gather with them will surely prosper in this world.
Má gbàgbé àkórí mi o.
Let not forget the topic.
Mi ò yọwọ́ lọ́rọ̀ rẹ sẹ́.
I never forsake you.
Tí o ní gbogbo ẹ̀ ṣe ń so mára.
As this thing is going on and on, and God never leave them out and Judah, do you think that your life will be ruined?
Sáwọ́ ìwò pé tèmi bàjẹ́. Ọlọ́run bẹ́ẹ̀ ràn lọ́wọ́. Ó gentle.
And she was gentle.
Kò láyé tòun bàjẹ́.
She never said his her life is being ruined.
Bó ṣe dúró nì.
And they played.
Bóyá a ò gbọ́ míì ní o.
We did not hear about other fruit.
Pé Júdà fi ṣeré míì pẹ̀lú ọmọbìnrin yẹn.
Maybe Judah gave birth.
Bí a ṣe ló dẹ̀ wá ń dùn lọ́kàn pé ẹ̀gbin.
He had another child or children.
Wọ́n ló mọ̀ Ọlọ́run ní ohun tí mo fẹ́ rí mo ṣe kí ni mo ti rí.
We never hear about that. God said, "What I wanted to see, I have seen."
Tọ́lọ́run fẹ́ rí inú ayé ẹ yóò rí.
What you want to see in your life, you will see.
Ń bá ti wù kó máa sọ lẹ́yìn ìgbà yẹn.
Whatever you might say afterward.
Ọlọ́run ti góòlù ẹ̀.
And God has already done that.
Àti súre lé Júdà lórí.
And Judah has already been blessed
Pé ọ̀pá aládé kì yóò fi ọ́ lẹ̀.
that this crown rod never leave your house.
Ilé ẹ̀ náà tó máa jọba láéláé. Lọ́mọ kú lọ́wọ́ ẹ̀ tán ní kò ní bímọ.
And these children die.
Ó bí.
You are going to give birth.
Ó bímọ.
You are going to give birth.
Àpọ̀kẹ́ sókè ó bímọ.
You are going to give birth.
Àṣẹ wà lórí ẹ̀.
There is a covenant over you.
Ọ̀rọ̀ Rúùtù ni mo sọ débẹ̀ o.
That is the word of Ruth.
Mo dẹ̀ ń sọ pé kò rọrùn fọmọbìnrin láti fara dúró.
And I'm saying it's not easy for a lady to bear it.
Ọmọ kékeré yẹn kíákíá ló. Nígbà tó lọ́run dẹ̀ wá rí pé Rúùtù tiẹ̀ máa dáa.
While God has Ruth, you are Now I'm going, I'm coming to your house.
Naomi. Ayọ̀ ń lé ẹ. Naomi. Ó ní fi ìbànújẹ́ parí ìrìn àjò.
You will never use sorrow to live in your life.
Wàá rí opó méjì kóra wọn sílé.
And these widows In
Ìrètí wà.
a house?
Gẹ́gẹ́ bí ìlànà ènìyàn.
Do we have hope according to human?
Tó bá ti ronú pé ìlànà ènìyàn.
If you think according to the plans of humans, you will.
Ó kọrí Ọlọ́run. Ọlọ́run ò bá wa lò bí ènìyàn.
God did not live with us, God did not imbibe just because we are spiritual beings.
Ẹni ẹ̀mí ni wá. Àwọn ọ̀run ló ṣe olórí nínú ìjọba ènìyàn.
Because the heavens reign upon us.
Tó bá write ara ẹ̀ off.
If you write yourself off this morning, I'm saying that God said He has never write you off.
Ọlọ́run sọ pé tiẹ̀ tán.
God has never write you off.
Tèmi ò tí ì tán lọ́dọ̀ rẹ̀.
God has never write me off.
O ò gbàgbé mi, bàbá.
You never forsake me.
O ò lè fi mí lẹ̀ bí eléyìí.
Never forsake me. You never leave me like this.
Èèyàn lè gbàgbé.
Woman can forget, but God will never.
Ọlọ́run ò gbàgbé. Máa wí bẹ́ẹ̀, Ọlọ́run ò gbàgbé.
God will never forget me.
Lọ́dọ̀ ènìyàn mo ti dópin ìrìn àjò.
In human side, I've got to my breaking point, limit.
Lórí ẹsẹ̀ rẹ, lọ́dọ̀ rẹ. Ìbẹ̀rẹ̀ ohun tuntun fún mi.
Is the beginning of new thing, new dawn.
Ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi. Ìbẹ̀rẹ̀ ohun tuntun
Fún mi.
Ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi. Ohun ọ̀tun nílé mi, ohun ọ̀tun lọ́nà mi, ohun ọ̀tun yí mi ká, ohun ọ̀tun náà pápá láyé mi. Ohun àtijọ́ ti kọjá lọ, ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi.
Wọ́n fi ṣe ìjẹ́wọ́ àdúrà pé ìbẹ̀rẹ̀ wọn tún ní.
You confess it, you proclaim that it's a new new things, beginning of new things.
Búburú àtijọ́ yẹn ò ní wáyé mọ́. Ìbẹ̀rẹ̀ wọn tún ní.
Evil days never come again.
Ohun tún lá máa jáde nínú ayé mi báyìí.
New things will continue to come up in my life.
Ọlọ́run ò gbàgbé.
God never forgets.
Ọlọ́run ò fi mí lẹ̀.
God has never forsaken me.
Mi ò lè parun.
I will never be ruined.
Ní orúkọ Jésù.
In Jesus' name, our Lord, we pray.
Olúwa wa ni mo gbàdúrà. Gẹ́gẹ́ bí àṣẹ rẹ.
As your command this morning, to make it new beginning over your children.
Láàárọ̀ yìí. Ṣé ní ìbẹ̀rẹ̀ wọn ọ̀tún nínú àwọn ọ̀rẹ́ wọn? Búburú àtijọ́ ò ní wáyé.
Evil days never come again.
Lórúkọ Jésù, àrùn àtijọ́ kó fò lọ.
In Jesus, all sickness of that to fly away.
Ìnira àtijọ́ kó má wà.
All afflictions of days to fly away.
Ohun tí ń pa yín lẹ́kún láti
All that cause sorrow right from days come again.
Ìbẹ̀rẹ̀ ayọ̀.
New joy, new beginning of joy,
Ìbẹ̀rẹ̀ ìlera. Ìbẹ̀rẹ̀ ìbímọ.
new beginning of new beginning of progress, new beginning of promotion.
Ìbẹ̀rẹ̀ ìtẹ̀síwájú. Ìbẹ̀rẹ̀ ìgbéga. Bẹ́ẹ̀ ni máa rí. Lórúkọ Jésù mo gbàdúrà.
In Jesus' name.
Láì fagùn bí Rúùtù ṣe délé.
That much time, that was how Ruth get
Ọlọ́run elétò wá ṣètò. Ìyẹn ló máa gbé mi lọ sínú ẹ̀kọ́ àárọ̀ yìí.
And God made plan. That would lead me to today's message.
Kí lẹ̀kọ́ àárọ̀ yìí?
What is today's message?
Ọlọ́run yóò mú ọ rìn.
God will take you hand in hand.
O ò ní wọ́lẹ̀ mọ́.
You will never toil no more.
Yóò tọ́jú rẹ.
He will take care of you.
Yóò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ láti fo oúnjẹ sí ọ lẹ́nu.
He will stoop to feed you.
Hósíà
The book of Hosea, chapter 11,
orí 11. Ẹsẹ̀ 3 àti 4.
verse 3 and 4.
Mo kọ́ Éfrémù pẹ̀lú láti rìn.
Mo ti ṣàlàyé yẹn, mi ò ní sọ púpọ̀. Bó ṣe mú Ísírẹ́lì nínú aginjù nìyẹn.
That was how he took Israel in the wilderness.
Bákan náà, Ọlọ́run á jẹ́ ẹni pé Rúùtù ti débi tí ò mọ bó ṣe máa gbélé ayé.
Just as well, Ruth has already got to breaking limit.
Naomi ò mọ nǹkan tó máa ṣe mọ́.
Noam never knew what he is going to do, and God said, I'm going to take you hand in hand.
Ọlọ́run wá ní ọ̀dà. Máa mú yín rìn báyìí.
I'm going to lead you. I'm going to guide you. I'm going to take care of you.
O iṣẹ́ ní ìbànújẹ́.
You are not a sorrowful one.
Mi ò iṣẹ́ ní ìbànújẹ́.
Not a sorrowful one.
Ọlọ́run á diwọ́ mi mú.
God will hold my hand
Ó máa fún mi lánàá nǹkan tí mo máa ṣe láyé.
and He will teach me what to do in this world.
Wàhálà tó ṣẹlẹ̀ tí ò kì í ṣòpin ìrìnàjò ayé mi.
All the afflictions that happened is never the end of my life.
Ibi tó dé yẹn ò ní bayé mi jẹ́.
The evil that came will never destroy my life.
Atẹ́gùn ìjì ló fẹ́ kò ní bayé tèmi jẹ́.
That storm that came will never destroy my life.
Say amen, everybody.
Ẹ sọ àmín orúkọ Jésù.
Amen.
Mo kọ́ ọ láti rìn. Máa ka Bíbélì.
I teach you how to walk.
Yes.
Mo kọ́ Éfrémù pẹ̀lú láti rìn.
Yes.
Mo dì wọ́n mú lé apá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n kọ̀ mí. Ṣùgbọ́n wọn kò mọ̀ pé Mo ti mú wọn lára dá.
Bẹ́ẹ̀ni, ìyẹn ni pé a ò ní fàrùngbélé ayé o.
That means you never leave this world with sickness.
Mo fi
Ìtumọ̀ ẹ̀ ni pé ibi tó rò pé ń bá ọ bọ̀ ni ó ti dópin.
Means that evil that has been following you has come to an end.
Sọ pé ó délé, ó ní Mara ni mí, kó mọ̀ pé Ọlọ́run ti mú ọjọ́ kúkúrú lọ.
Why Ruth was saying that it's called Mara and God had already stopped that evil days.
Come on.
Never knew that.
Láàárọ̀ yìí ó lè má mọ̀, mo fẹ́ kó o mọ̀.
This morning, You might not know. I just want you to know you bow down your head.
Ọjọ́ kúkúrú ti lọ nínú ayé mi
Evil days are gone in my life.
Ọlọ́run ló wí bẹ́ẹ̀, ọjọ́ ibi ti lọ.
Evil days have passed away.
Ọjọ́ òjòjò ti lọ.
Evil days have passed away.
Olúwa ti ṣètò ìlera fún mi.
God has already made plans of sound health for me.
Olúwa ti ṣètò ìtura fún mi.
God has already made plans of comfort for me.
Olúwa ti ṣètò ìlera pípé fún mi.
God has already made plans of sound health for me.
Ó ti ṣètò ìtura fún mi.
God has already made plans of comfort.
Ara bẹ̀rẹ̀ sí tù mí láti àkókò yìí.
I will be comforted right from this time onward.
Mi ò ní gbé ayé ìnira mọ́.
I will never live this life with affliction.
Mo mọ̀ pé o ti mú mi lára dá báyìí.
I know that you've healed me right now.
Mi ò ní ronú lòdì mọ́.
I will never
Ọ̀rọ̀ òdì ò ní tẹnu mi jáde mọ́.
No other words will never come forth from my mouth.
Ní orúkọ Jésù Olúwa wa ni mo gba àdúrà.
In Jesus' name we prayed.
Ṣàmín yẹn kó kanlẹ̀ dáadáa.
A resounding amen.
I taught Ephraim to walk. I held him in my arms, but he doesn't know or even care that it was I who raised him.
Ọlọ́run ló gbé ọ débi òde o.
It's God that took you to where you are today.
Máka.
Mo fi okùn ènìyàn fà wọ́n àti ìdè ìfẹ́.
Bẹ́ẹ̀ni. Ṣé o rí gbogbo wàhálà tó dé bá ọ tó jọ̀wọ́ ènìyàn yẹn tó rò pé
Can you see the challenges that you are facing, that you are thinking is someone?
Ayé mi máa dá
Starting from this morning, I will prosper in Jesus' name.
Gbogbo ipá dé ènìyàn sà.
All the goings of man People will turn to joy, will turn to good, will turn to good.
Ire ló máa yọrí sí. Ire ló máa yọrí sí.
You say that all the plans of men that is against your life is your hand, O God.
Ìgbà gbogbo ipá ènìyàn tó ṣe lòdì sí ayé mi, ọwọ́ ìwọ Ọlọ́run ni. Ire ló máa yọrí sí.
It will turn to good things for me.
O fẹ́ràn mi ní.
You love me.
Inú ìfẹ́ ló ń bá mi lò.
And in love you are walking with me.
Sẹ́nìkan tó da ayé mi rú.
No one thwart my life.
Mi ò ní bá ẹnikẹ́ni jà mọ́.
I will never fight anybody.
Mi ò tẹ̀ ní sọ̀rọ̀ òdì sí ẹnikẹ́ni mọ́.
And I will never speak any word against anyone because your hand is here to amend my life, to take care of me.
Torí ọwọ́ ìwọ Ọlọ́run láti tó ayé mi. Amen.
Amen.
Tó nǹkan tó ń sọ fún ọ níbí ni pé
And what they are saying here is that wherever they're going, those that took them into captivity, but he, the Lord said, I order them to do so in love.
Ọlọ́run ní èmi ni mo ní kéèkì ṣe bẹ́ẹ̀. Mi ò gbàgbé ẹ.
I never forget about you, and the handwriting will be fulfilled over your life.
Àkọọ́lẹ̀ mi lórí ẹ̀ yóò ṣẹ. Mi ò gbàgbé ẹ.
I never forget you.
Mi ò gbàgbé ẹ.
I will never forsake you.
Kókó tí mò ń ké láàárọ̀
And that's the point I'm re-emphasizing this morning. Remain our language I'm going to use this morning.
Mo fi okùn ènìyàn fà wọ́n àti ìdè ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo sì rí sí wọn bí àwọn tí ó mú àjàgà kúrò lé ẹ̀rẹ̀kẹ́ wọn.
Ẹ̀hẹ́n, mo ti ṣàkóso.
Mo sì gbé oúnjẹ kalẹ̀ níwájú wọn.
Láti àárọ̀ yìí, Olúwa yóò gbé oúnjẹ kalẹ̀ níwájú rẹ.
Starting from this morning, God will prepare food in your presence.
Olúwa yóò gbé oúnjẹ kalẹ̀ níwájú
God will prepare food in your presence.
Àkórí ẹ̀kọ́ àlọ́ yìí.
And that's today's topic.
Jẹ́ ẹ sáré na bí wọ́n ṣe mú Rúùtù rìn.
Let me explain how Ruth was being taken, how food was being placed in her front.
Ibi tí wọ́n ti gbóúnjẹ kalẹ̀ níwájú ẹ̀ gan ni mo bá lè kà débẹ̀ kí n fà pẹ́rẹ́
If I could reach the place and back it up with examples and explain, you will take yours.
Pẹ̀lú àti máa rí tiẹ̀. Kókó ẹ̀kọ́ òun ni pé He will set a table before you.
And the topic, Ó máa pèsè oúnjẹ síwájú rẹ.
Eléyìí tí mò ń àwọn ẹsẹ̀ tí mò ń lò ẹ ò lè rí lójú fọ́nrán o.
You might not see, it might not be projected on the screen.
Eléyìí tó wà lójú Mo lè débẹ̀, mo lè má débẹ̀.
I'm not yet to be there, but you will see the topic on the projector.
Bẹ́ẹ̀ rí àkòrí yẹn lójú fọ́nrán. Ruth orí
Ruth chapter 2,
Ẹsẹ̀ ìkíní sí ìkejì.
verse 1 to 2.
Ọlọ́run bẹ̀rẹ̀ sí ń di ọwọ́ rẹ̀ mú, ó ti kẹ̀kẹ́ kọ́mọdé Kẹ̀kẹ́
God started to hold her by her hand, started to guide her and guide her to her blessing.
Naomi sì ní ìbátan ọkọ rẹ̀ kan.
Bẹ́ẹ̀.
Now Naomi had the kinsman of her husband, a man of great wealth,
Ọlọ́rọ̀ pípọ̀ ní ìdílé Elimeleki.
of the family of Elimelech,
Orúkọ rẹ̀ a sì máa jẹ́ Boaz.
whose name was Boaz.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ tu ayé ọmọbìnrin yìí.
The life of this lady was about
Wọ́n fẹ́ tu ayé.
Pé gbogbo gbó ìranù gbó ìranù tí ọkọ rẹ̀ kiri bọ̀, mo fẹ́ tó ayé ẹ̀.
To be comforted, that All the bush, all the astray that he went, he ought to have gotten married in the house of Judah.
Lórúkọ Jésù, ẹ̀ ní ṣòfò dànù.
You will never be wasted away in Jesus' name.
Ẹ ṣọ́ra kẹ́ má pàdánù púpọ̀ o.
You take it so that we never lose much.
Ọlọ́run wa mú wa wálé báyìí.
And God took her home.
Orúkọ ẹ̀ wá jẹ́ Ọmọbọ̀. Bíbélì lẹ̀ ń kà.
Rúùtù ará Moabu sì wí fún Naomi pé,
And Ruth the Moabite said to Naomi,
"Jẹ́ kí èmi lọ sí oko nísinsìnyí,
"Let me go to the field
kí èmi kí ó máa pèsè ọkà lẹ́yìn ẹni tí èmi ó rí oore ọ̀fẹ́ lé ojú rẹ̀."
and glean among the ears of grain after one in whose sight I may find favor.
Dájúdájú Ọlọ́run rẹ Ọlọ́run tó ń sìn yóò ṣe ojú rere sí mi lára lọ́dọ̀ ẹnìkan.
Definitely your God, the God that you are serving, will allow favor. Will allow favor for me.
Ǹjẹ́ wọ́n gbà bẹ́ẹ̀? Fọlọ́run yóò sojú rere sí ọ lára lọ́dọ̀ ẹnìkan.
Will bring favor for me, especially with someone, and will change my status.
Yóò yí ipò mi padà. Èèyàn kan lọ́lọ́run máa lò mí ò mọ Olúwa.
No, God will use someone. I don't know the person, but I will receive the grace.
Ṣùgbọ́n mo máa rí oore ọ̀fẹ́. Mo máa rí oore ọ̀fẹ́.
I will receive grace.
Sọ bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀. Mo máa rí oore ọ̀fẹ́.
I will receive grace.
Mo máa rí ojú rere.
I will receive favor.
Ọwọ́ Ọlọ́run yóò bá mi kọ́ wọ́rìn.
The eyes of God will abide with me.
Ẹsẹ̀ karùn-ún, mo ti ń kánjú.
Nígbà náà ni Bóásì wí fún ìránṣẹ́ rẹ̀ tí a fi ṣe olórí àwọn olùkórè pé,
Verse 5.
Boaz asked the foreman of his harvesters,
"Ọmọbìnrin ta nìyí?"
Ó ti jókòó Ọmọbìnrin bó ló ṣe wá sisi wo rèé?
Whose young
Whose damsel is this?
Ìránṣẹ́ náà tí a fi ṣe olórí àwọn olùkórè dáhùn, ó sì wí pé,
The foreman replied,
"Ọmọbìnrin ará Moabu ni,
"She is the Moabitess
tí ó bá Naomi ti ilẹ̀ Moabu wá."
who came back from Moab with Naomi."
Ó sì wí pé, "Èmi bẹ̀ ọ́,
She said, "Please,
jẹ́ kí èmi máa pèsè ọkà, kí èmi sì máa sà lẹ́yìn àwọn olùkórè nínú ìtì."
Wọ́n wá bẹ̀bẹ̀ bàbá.
And Moab asked, and asked, "Will you allow me to follow them?"
Kórè oko rẹ̀. Ṣé wàá jẹ́ kí n tẹ̀lé wọn?
Bẹ́ẹ̀ ló wá, ó sì dúró, àní láti òwúrọ̀ títí di ìsinsìnyí, bí kò ṣe ìgbà díẹ̀ tí ó sinmi nínú ilé.
Bó ṣe ń bá wọn lọ nìyẹn.
And that was how she was following them to work.
Àwẹ̀ farabalẹ̀ tó bá fẹ́ kó dáa fún ẹ.
You, brethren, you become, if you want to be prosper in this work of God is where your life will be prosperous.
Inú iṣẹ́ ìránṣẹ́ láyé ẹ ti máa dá. Ọmọbìnrin wọṣẹ́ ìránṣẹ́ ìjọ.
And this lady, this damsel entered into the workforce and he followed God while the father was in the farm yard and continued to work for God.
Ó bọ́ sí bàbá nígbà tí bàbá wà nínú oko. Ó dẹ̀ ń bá wọn ṣiṣẹ́ ìránṣẹ́. Inú iṣẹ́ ìránṣẹ́ yẹn ló ti jẹun.
And in this work she was fed, she was fed and she was comforted.
Ibẹ̀ ló ti túra. Lórúkọ Jésù, ó jẹ,
In Jesus' name,
Amen.
ó túra.
you will be comforted.
Mo máa yá èdè kan lò nísìnyí.
I will make a use of a language. You go to chapter 9.
Jẹ́ kí ojú rẹ kí ó wà nínú oko tí wọ́n ń kórè rẹ̀, kí ìwọ kí ó sì máa tẹ̀lé wọn.
Wo Ruth, tó bá fẹ́ ká yẹ ẹ̀ dá.
If you want to be prosper, you Ruth.
Má wò tá o.
If you want to be prosperous, you Ruth,
Ọlọ́run ló mú ọ wá sí Living God o.
is the Lord that has brought you here to this church.
Kórè láyé.
Not only here that they do reap, but there is a reason that you are here. Let your eyes shine upon this farm here. I was saying it yesterday. This place is very good. That's why you are here.
O lè ní ìjàkadì kó o ní wàhálà.
You might be facing challenges, you might be facing troubles, but that doesn't mean this is not good. There was famine in that very place. They left that land and God returned them there.
Ìdílé ìjà Ọlọ́run ò fi wálẹ̀.
You know, there was some, but God never forsake us. Let your eyes be on this farm. That's the Bible.
Èmi kò wá ti kìlọ̀ fún àwọn ọmọkùnrin kí wọn kí ó má ṣe tọ́ ọ.
Kẹ́nikẹ́ni má yọ lẹ́nu.
Àti nígbà
No one should disturb him.
Ibi ò ní bá o.
Evil will never befall you.
Ibi ò ní bá o.
Evil will never befall you.
Àwọn ẹ̀mí kẹ́mi ò ní yọ ọ́ lẹ́nu.
Evil spirit will never disturb you.
Jẹ́ gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa nínú ọgbà àjàrà yìí.
And all the workers in this gathering, the hands of God is upon you.
Ọwọ́ Ọlọ́run wà lára wọn, kò sẹ́ni tó máa bá tiẹ̀ jẹ́.
No one will ruin you.
Kò ti gbọ́.
And you hear that because God has already commanded that we should help them.
Ọlọ́run ti kìlọ̀. Wọ́n dẹ̀ máa ràn ọ́ lọ́wọ́.
And you will be helped.
Ó lè mi ti kìlọ̀.
Said, I've already ordered that no one should disturb you.
Kí àwọn ọmọkùnrin má yọ ọ́ lẹ́nu. Wọn ò lè yọ ọ́ lẹ́nu.
No one will disturb you.
Ètò Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára.
The plans of God will be over your life.
Bíbélì lẹ́ ń kà.
That's the Bible.
Àti nígbà tí òǹgbẹ bá ń gbẹ ọ́,
Chapter 9.
Bẹ́ẹ̀ni.
lọ sí ibi àmù kí o sì mu nínú èyí tí àwọn ọmọkùnrin ti pọn.
Ah! Bí òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kó wá sí.
If you are thirsty, you come to the Lord and you will be comforted.
Ọ̀dọ̀ Jésù lè ara ti máa tù ọ́.
In Jesus' side, that's where you be comforted. This is where you receive the Holy Spirit.
Farabalẹ̀ kó gbàdúrà láwùjọ àgbà kó gbẹ̀mí mímọ́.
You become, you pray and you receive Holy Spirit.
Tẹ̀lé àwọn alábàáṣiṣẹ́ lọ sí
You follow the workers to the church.
Máa mú omi, máa mú omi.
You go and drink a little water.
Bọ́ọ̀ bá ń gbẹ ẹnikẹ́ni kó tọ̀ wá.
If you are thirsty, you come to me.
Bí ẹnikẹ́ni bá gbà mí gbọ́.
If whoever that believe in me, I will give him a living water.
Ó ní màá fún ní omi láti ọ̀run wá. Wọ́n ló ń wí èyí ó ń wí èyí ní ti ẹ̀mí mímọ́.
And he said this in the Holy Spirit that whoever believes in me will receive.
Tí àwọn tó bá gbàgbọ́ yóò gbà. Jòhánù orí keje nìyẹn. Ẹsẹ̀ 37.
That's in book of John chapter 7 verse 37.
Ó ń sọ ti ẹ̀mí mímọ́. Òǹgbẹ yóò gbẹ ọ́ níwájú Olúwa.
And he was speaking of Holy Spirit. You will never be thirsty in the presence of God.
Ara ò ní ní ọ́ níwájú Olúwa.
You will never be afflicted in the presence of God.
Ọlọ́run ti ṣètò ẹ̀mí mímọ́ sínú ìjọ.
And Jesus Christ has already ordered the Holy Spirit in the church. That's the Bible that you're reading.
Ẹsẹ̀ kẹsàn-án mo mi ò lọ sí.
Jẹ́ kí ojú rẹ kí ó wà nínú oko tí wọ́n kórè rẹ̀, kí ìwọ kí ó sì máa tẹ̀lé wọn.
Jẹ́ kójú ẹ wà. Máa tẹ̀lé wa o.
Èmi kò wá ti kìlọ̀ fún àwọn ọmọkùnrin.
You follow them.
Mo tó lọ sí gbòòrò lọ́sàn-án yìí o.
I'm going to the street this evening.
Jẹ́ ká lọ.
You follow them.
Jẹ́ ká lọ o.
Let's go. Let's go. Accompany us. Follow us.
Ọjọ́ márùn-ún mo máa lò ní gbòòrò lọ́sàn-án.
We are going to spend 5 days outside there.
Àwọn kan bọ̀ wá gbálẹ̀ o.
Some people will come and take care of the ground.
Tẹ̀lé wa wá gbálẹ̀ o.
They will wash labor room.
Àwọn kan á lọ roko bí wọ́n máa kéde yẹn. Tẹ̀lé wa o.
They will take care of the land. You follow them.
Jẹ́ á lọ o.
You follow us.
Má ṣojú kànnàkànnà gorí òkè àkòyí o.
You follow us. Don't look elsewhere. Don't look elsewhere. You become.
Mo mi pariwo o.
I'm shouting.
Fara ẹ balẹ̀ o.
You become.
Torí pé èdè tí mo ń lò yìí.
You see, the word I'm using is not in handwriting of what the message I'm going to do.
Ẹ̀kọ́ tí mo fẹ́
That's why it's not being projected on the screen. I was just being told to tell you this morning, let the eyes of God be upon you.
Kọ́ ẹ̀kọ́ àárọ̀ ilé lórí.
And even that's where the foundation of today's message is being laid.
Òun lẹ ṣe rí pé bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀.
And that's why you observe that that's where I'm starting. That's my starting point. That's why you couldn't see it on the projector screen. You're reading the Bible.
Èmi kò wá sí kìlọ̀ fún àwọn ọmọkùnrin kí wọn kí ó má ṣe tọ́ ọ.
Kò tí ì tán.
Àti nígbà tí òǹgbẹ bá ń gbẹ ọ́, lọ sí ibi àmù kí o sì mú nínú èyí tí àwọn ọmọkùnrin ti pọn.
Kò tí ì tán.
Nígbà náà ni ó wólẹ̀, ó sì ti ara rẹ̀ ba sílẹ̀. Ó sì wí fún un pé, èsì tí mo fi rí oore ọ̀fẹ́ lé ojú rẹ.
Wá bọ́ sí ẹsẹ̀ 11. Wàá máa rí ìrànlọ́wọ́ gbà.
You
Amen.
Wàá máa rójú rere gbà.
You receive favor.
Wàá máa rójú rere gbà.
You receive favor.
Ó ti débi tó ti máa dáa fún ọ ṣe ní kó jọ́.
You are going to favor. You will prosperous.
Ní sùúrù, àwọn mi ò mọ̀ wá.
You become.
Ayé ọmọbìnrin yìí bá ta dànù tí ò bá mẹ́kọ̀ọ́.
This lady's life might have been ruined as never knew message.
Ọmọbìnrin ẹlòmíì ò lẹ́kọ̀ọ́. Look at that.
Can you see that?
Kí ni ìṣègùn tó ń wólẹ̀? Ó wólẹ̀ tán.
She lie down, she lie down.
Ẹ mẹ̀kọ́, ẹlòmíì ò mẹ̀kọ́.
Some of us not know message.
Mo ń
Not we are not sound in the world. I was coming from somewhere. I was abroad from some days ago, and I branched to my mother's house, Painter's house.
Painter. Mọ́tò tí n bá ní wàhálà. Mo wá fẹ́ kó wo bìkan. Mo mistakenly fi gbálẹ̀.
I I want to amend part of my vehicle.
Mo ṣe ń débẹ̀ báyìí. Painter ṣe ń kí mi.
On getting there, the painter was greeting me.
Tó jẹ́ pé tó o bá rí wọn.
And if you see
Àwọn pé àwọn ilé mọ ẹ̀kọ́, wọ́n dẹ̀ wọ́n mọ iyì ọmọ ènìyàn.
If you see these people, they know the dot, they know the word, they know the word, they know the message.
Kò jókòó sábẹ́ ẹ̀kọ́ ní ṣọ́ọ̀ṣì rí.
He has never been seated under this church.
Ẹ̀gbọ́n ẹ̀ ló wà ní church. Ẹ̀gbọ́n ẹ̀ ló wà ní ṣọ́ọ̀ṣì.
His brother that's under this church, and through his brother, that's why I know him. He knows me.
Ṣe ń bọ̀ gàràgàràgàrà.
And as he was coming, I never see him, and he was coming with his vehicle, and he prostrated flat,
Mi ò rí gan òun jáde nínú mọ́tò rẹ̀. Ó dọ̀bálẹ̀ tán. Ló bẹ̀rẹ̀ sí rántí gbogbogbò tó ń rántí.
and he continued to remember, and I continue to bless him.
Èmi náà wá bẹ̀rẹ̀ sí súrelé Èmi náà ń súrelé lórí.
I continue to bless him.
Ẹlòmíì lára wa ò mórè.
So many of us never show gratitude.
Bẹ́ẹ̀ gun kẹ̀kẹ́ lọ lórí títì gan ẹ̀ ní fi kẹ̀kẹ́ yín gbé.
Even if you are riding ordinary bicycle on the road, you will never carry us.
Ṣé ló dọ̀bálẹ̀ fún ẹ̀yin ọmọ Ọlọ́run?
Did he prostrated for me, but God?
Ta ló dọ̀bálẹ̀ fún Ẹ wo Rúùtù bá.
Can't you see Ruth?
Kí ni wọ́n yìí ṣe fún?
Take a look at Ruth. What have they done for her?
Kò tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Tó o bá orí wàá sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù.
They've not yet started with her. If you do not worship, you will lose so many things.
Kékeré ò bá jọ lójú, kò jọ lójú, kò jọ lójú, òun retí ńlá.
If you did not show gratitude, you will miss a lot of things.
Wà mí. Wà miss.
You will miss a lot of things.
Mo yàbàrà ní o.
Just granting.
Ìmí tí ẹ fẹ́ lè ṣe pèlé wa lórí.
And some might even curse us.
Mi ò lè
Some can't even greet.
Mi ò lè kí wa.
Some might not even greet us.
Ìyàwó máa sọ, alọ́ àmọ́ àfẹ́kíkí Ìjọ kan làwọn ọmọ ẹ̀kẹ́lẹ̀ lórí.
My wife will also say that some cannot even greet.
Wọ́n láwọn tó ń kí ẹ, wọ́n pọ̀ jà wọn tí ò kí ẹ.
That those that are greeting you, they are more than those that do not.
Àwọn ọmọ ẹ̀ ló
Whoever that you greet that did not answer you, let the person go, leave the person.
Tó bá kẹ́nìkan tí ò dáhùn, forget.
You just forget about the person and continue with your life.
Wọ́n ní, "What's your business about?" Wọ́n láwọn tó ń kí ẹ pọ̀ jà wọn tí ò kí ẹ.
Those that are greeting you are much more than those that do not greet you.
Wàhálà ìkí ẹ.
And said, "I don't even like the person before."
Wọ́n ti fẹ́ lu ayé tí wọ́n mi.
That's how they want to use their life. That's how they want to live. But don't be bothered about them.
Tó bá ti kí nìyẹn tí ò dáhùn, kí ni
If you greet someone and the person never replies, what's your own business?
Ẹ káàárọ̀ mọ̀.
You are less concerned.
Oṣooju gbọ́n. Ẹ káàárọ̀ ẹ̀yin ni mo oṣooju gbọ́n. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kí ni tiẹ̀?
If the person did not reply, you just leave the person. You are less concerned. What's your own business with the person? Don't harm yourself.
Ló ní wàhálà.
The person has his own challenge, his own challenge to face. He has his own troubles to face.
Bẹ́ẹ̀ ni ká máa kí wọn.
The Bible says we should continue to greet them, continue to greet them. You continue to greet them, you continue to greet them. You bow them for them.
Nonsense. Nínú ayé eléyìí.
In this very world that we are living.
Kódà tọ́lọ̀ bá ti gbọ́wọ́lé àti minister of God.
Even if God has already laid hands upon you as a minister of God, God knows how to comfort you. Ọlọ́run mọ̀ bó ṣe máa tù ẹ́ nínú.
Ó mọ̀ bó ṣe máa comfort yẹ. Ó mọ̀.
Knows how to comfort you.
Somebody from the blue moon tó rírí.
Someone that you've never met before.
God send him to comfort you.
God, Ọlọ́run yóò ràn láti wá tù ẹ́ lára in this very journey.
Nínú ìrìnàjò yìí. Mo ní àpẹẹrẹ púpọ̀ púpọ̀.
I have a lot of examples.
Jẹ́ mi lò kan kékeré.
Let me make mention of you.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
A few days ago,
Nokia àtijọ́.
I was using a phone, just a small phone, Nokia phone, but I have iPad,
Mo ní kékeré kan tí mo fi máa ń send.
I have a small phone that I use to send, but that small phone I used to use it.
Bó o sọ kò kú.
If you throw it on the ground, it never be destroyed. But me and my wife was
Gbogbo ní tẹ̀ka, mo ní ẹ jẹ́ kí n tẹ̀ka. Wọ́n ní ká tí mò ń tẹ̀ lórí iPad náà tó.
They were telling me that the fingering on my iPad is enough,
Fóònù wa sọnù nínú ilé.
and this phone got lost.
Mo wá ti.
I couldn't see the phone.
Inú ilé ibi láti sọ̀rọ̀ mọ̀mọ́.
This phone, this is where we were talking about this phone, and I forget about it.
Bá gbàgbé ẹ̀. Wọ́n á lọ mú ní mo bẹ̀ sí send nọ́mbà ẹ̀ sí àwọn tí.
And I went to send number to
Mo á send WhatsApp sí wọn lórí kíní pé fóònù mi ti sọnù o.
I sent a message to some people that I have lost my phone, that I have changed my numbers because some people, they might not pick the call of
Tí mo bá Mo ṣáà wá fóònù títí tí.
a new number, and I look for that phone.
Mo ti wá iṣẹ́ àyẹn o. Mo wá
I search for that phone.
Ìjọ yẹn ni ìyá bàbá Priscilla, ìyá bàbá ìyá ẹ̀ kọjá lọ.
And that very day, that very day was when our pastor's mother passed away.
A ò rí. Orí fóònù ti sọnù. Ṣáà wá wá wá. Bá rí
And I searched and I saw the phone and I wrote this note that I have seen this phone.
Mo ti rí fóònù. Wọ́n ti irú fóònù wo gan tiẹ̀ ní.
And they asked, what kind of phone are you using?
Ọ̀rọ̀ ọjọ́ kejì náà wá gbé tẹ̀katẹ̀ka fún mi.
The following morning, they brought a brand new phone for me.
Tán dédé mu wá, mi ò mọ̀ kó ọmọ yọ ọ́
And they brought this phone for me.
Ó mo gbé lẹ́bẹ̀ẹ́, tó bá gbé kò lè ṣiṣẹ́ fún ẹ.
If I drop that phone, it might not work for you because I've already registered my finger.
Mo ti register ẹ̀ka mi sínú ẹ̀.
It's a fingerprinted
Bó o ti gbé ẹni gbókun àparò, kí ló ṣe ó gba àpọ̀n?
phone. If you steal the phone, you can't open the phone because it's a fingerprinted phone.
Oh,
Unless I use my finger, because our fingerprints are unique.
Kò sí Ó yà mí lẹ́nu àbí kò yà mí lẹ́nu?
I was amazed and I don't need to beg for phone.
Mi ò ní láti bẹ̀bẹ̀ pé ẹ̀rọ fóònù.
God will place it on your head.
Obìnrin yẹn wólẹ̀.
And this lady bowed down.
More, more.
You show gratitude.
Respect men of God.
Ẹ bọ̀wọ̀ fún àwọn òjíṣẹ́ Ọlọ́run.
Those whom God is using, no matter how
Ẹ bọ̀wọ̀ fún àwọn tí Ọlọ́run ń lò, kò sí ṣe kéré jù.
Show gratitude. Show
Ẹ bọ̀wọ̀ fún wọn, ẹ mọ rírì, ẹ mọ rírì, ẹ ṣo
Don't show gratitude, you can't show gratitude to God.
Tí ẹ bá bọ̀wọ̀ fún wọn, ẹ ní bọ̀wọ̀ fún Ọlọ́run.
Mo yà bàrà ka Bíbélì.
You read the Bible.
Bóásì sì dá a lóhùn, ó sì fún un pé,
Ẹsẹ̀ 11.
Gbogbo ohun tí ìwọ ṣe fún ìyá ọkọ rẹ láti ìgbà ikú ọkọ rẹ lé a ti rò fún mi pátápátá.
Àwa ti gbọ́ Wo tó bá ti balẹ̀ ọkọ jẹ́,
If you spoil the house of your husband, you would never receive help from anyone.
o lè rẹ́ni ràn ọ́ lọ́wọ́. O lè ní ọkọ tó ṣe lè sùn.
If you are
Àwẹ̀ kì í kò nìkan wáyé, ó lẹ́gbọ̀n, ó lábúrò, ó láwọn èèyàn.
He has relatives.
Jẹ́ kí ayé ẹ létò nù lé yẹn.
Let your life shine brightness into that family. I was talking about a person.
Ọmọ gbogbo aráàlú ọkọ ń tẹ ọkọ ń sojú àwọn aráàlú ọkọ òun náà ò tún bá àwọn aráàlú ọkọ rẹ̀ à.
And there was this person that did not do well with her husband's relatives.
Ó sọnù tán.
I made an example for her.
Ọkọ ẹ ṣe ṣe sílé ìbẹ́tú.
And husband tried the best, and
Wọ́n rí ìwà tó wù nílé.
the husband's relative, they saw a character after so many years.
After many years. After many years. Ilé ọkọ yẹn ni wọ́n ní ìkan lára àwọn àbúrò ọkọ ti dìde tó mú àwọn ọmọ ẹ̀ kan lọ.
And out of that very family, very, very relative, they took one of our children.
Wọ́n ń gbádùn pẹ̀lú mo ṣe sọ̀rọ̀ lónìí. Jẹ́ kí ilé dáa nílé ọkọ rẹ̀.
You amend yourself in your husband's house.
Kí ni mo ti wí, màmá? Ọmọ àlẹ́gbọ̀n ó lábúrò.
You be good.
Ọkọ ẹ ló mímú gbogbo.
As he has brothers, younger brothers and elder brothers.
Èyí ṣe gbogbo rẹ̀ alẹ́ gbogbo. Wọ́n á tó lẹ́lòmíì bẹ́ẹ̀ tí ó mú tó bá mú gbogbo ojú ìyá pé.
If your husband is a drunkard, there will be some responsible set of people in that very family. There will still be some responsible people.
Wọ́n náà ṣe lè máma yé lè sùn nílé ọkọ.
You don't be devilish in your husband's house.
Àwa ti gbọ́ ìròyìn.
We've heard news. We've heard news. Don't you read the Bible? We've heard news. We've heard news about you.
Máa kà á jáde.
Gbogbo ohun tí ìwọ ṣe fún ìyá ọkọ rẹ láti ìgbà ikú ọkọ rẹ lé a ti rò fún mi pátápátá.
Ti gbọ́.
Àti bí ìwọ ti fi bàbá àti ìyá rẹ àti ilẹ̀ bí rẹ sílẹ̀.
Obìnrin yẹn ní ìdílé nígbà yẹn pé hàn. Dájúdájú lẹ́sìn àjẹ́ nìyá ẹ̀.
That lady might even rise up and say this woman is a witch.
Wà á bá níbẹ̀.
Those of you that call your husband's mother a witch, you will be rewarded.
Ìyá ọkọ lájẹ́ ìgbà tí ìyá ẹ̀ gan ìyá ẹ̀ gan àjẹ́.
You will be rewarded.
Ìyá ẹ̀ gan àjẹ́.
Even your mother is a witch.
Ìyá ẹ̀ gan ẹlẹ́sù.
Even your mother is a witch. If you call your husband's mother a witch,
Ìyá ọkọ ẹ̀ lè ní wàhálà.
Your husband's mother might be faced with challenges.
Ìrànlọ́wọ́.
You rise up to help. You help the mother.
Àti gbọ́ ìròyìn.
We've heard a lot of news.
Bíbélì ló ń kà jàre.
You are reading the Bible.
Wá sọ́dọ̀ àwọn ènìyàn tí ìwọ kò mọ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Kí Olúwa kí ó san ẹ̀san iṣẹ́ rẹ.
Tí o ti gbọ́ bẹ́yìn.
Ẹ̀san kíkún ni kí a san fún ọ láti ọwọ́ Olúwa Ọlọ́run Ísírẹ́lì wá.
Mo ti délé jíjẹ bọ́ sí ẹsẹ̀ 14.
Verse 14.
Ní àkókò oúnjẹ, Bóásì sì wí fún un pé, Ìwọ súnmọ́ ìhín kí o sì jẹ nínú oúnjẹ.
Ní àkókò oúnjẹ. Fún àárọ̀ yìí nìyẹn. Súnmọ́ yìí. Ta ló gbé oúnjẹ kalẹ̀ níwájú Rúùtù níbẹ̀ yẹn ní ọmọ Ọlọ́run?
Come hither. Who placed food? Who placed bread in Ruth's Is God.
Ọlọ́run ẹlẹ́dàá. Ọlọ́run ẹlẹ́dàá ti bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
God. God stood down.
Ìbẹ̀rẹ̀ ọ̀tún dé bá.
He stood down.
Ọlọ́run ẹlẹ́dàá bẹ̀rẹ̀ ìmọ̀lẹ́ bẹ̀rẹ̀ sí ní fòkè.
God stooped down to feed.
Ọlọ́run á bọ̀ ọdún sọ láàrọ̀.
Ah, God will feed you this morning in Jesus' name.
Súnmọ́ yìí.
You come hither.
Oúnjẹ rèé.
There is food here. Come hither.
Ka Bíbélì.
You read the Bible.
Ìwọ súnmọ́ ìhín kí o sì jẹ nínú oúnjẹ
Come hither and eat from this food.
kí o sì fi òkèlè rẹ bọ inú ọtí kíkan. Òun sì jókòó lẹ́bàá ọ̀dọ̀ àwọn olùkórè. Ó sì nawọ́ ọkà dídín sí i. Ó sì jẹ, ó sì yó, ó sì kù sílẹ̀.
Ó jẹ. Ó yó. Ah, dìde lórí ẹsẹ̀ rẹ̀.
You rise to your feet.
Máa jẹ.
I will eat.
Màá yó.
I will be filled and I will be left over.
Yóò kù sílẹ̀. Níwájú Olúwa ni mo wà yìí.
In the presence of God I am.
Nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
In this workplace, I will eat.
Màá yó.
I will suffer and I will be left over.
Yóò kù lẹ̀. Màá jẹ.
I will eat and I will suffer and I will be left over.
Màá yó. Yóò kù lẹ̀. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus' name I pray.
Ṣẹ́kọ̀ọ́ ti ń yí ọ bẹ́ẹ̀.
Are we clear with the message?
Pé Olúwa yóò bẹ̀rẹ̀ mọ́lẹ̀, yóò fún ọ lóúnjẹ.
That God will stoop down to feed you.
Àpẹẹrẹ kan tí kò sí lójú fọ́nrán.
Another example that has not been projected on the screen.
Èkejì àwọn ọba orí 25 ẹsẹ̀ 27.
Second Kings chapter 25 verse 27.
Inú wàhálà náà ni àwé yìí wà.
And this afflicted, facing challenges, but in the house of David where he was being blessed.
Ṣùgbọ́n ó jẹ́ ilé ọba David. Níbi tí a ti súre lé lórí. Tó o bá ti bá Jésù kọ́wọ̀ọ́rìn,
If you follow, if you gather with God, you are a blessed man.
ẹni ìbùkún ló jẹ́. Nínú ìyà, Olúwa yóò gborí ẹ sókè.
In affliction, God will raise your head up.
Ọlọ́run sọ fún Jòákínì pé mi ò gbàgbé ẹ o.
God told Joachim that I never forget you.
Ó sì ṣe ní ọdún 37 ìgbèkùn Jóákínì ọba Júdà.
Jòákínì wọ́n gbé lọ sí ìgbèkùn.
Joachim was held into captivity.
Ọdún mélòó?
37.
That is 37 years in captivity. Mi ò mọjọ́ tí ìyà ti ń jẹ ọ́.
I never know the day that you have been suffering.
Tó o bá ti jẹ́ irú ọmọ Jésù olùgbàlà.
If you are the seed of Jesus Christ, the Savior, don't lose hope.
Má sọ èdè 37 years.
After 37 years,
Bí ìgbà tí Ísírẹ́lì ń la aginjù kọjá for 38 years.
Just like the Israelites passed through the wilderness for 38 years, that they were being spoiled. What did God did for
Ní oṣù 12.
Ní oṣù 12.
Ní ọjọ́ 27 oṣù.
At the 12th month, on the seventh
Ó tún kóòsì ọjọ́ 27 oṣù.
day And on the 27th day of
Efi Múradàkì
Lónìí ọjọ́ 4 oṣù 11.
Today, the 4th of November, God will touch on your case.
Olúwa yóò dá sí ọ̀rọ̀ tirẹ̀. Bẹ́ẹ̀ lẹ́ǹkà.
You reading the scripture?
Efi Méradàkì ọba Bábélì ní ọdún tó bẹ̀rẹ̀ sí jọba.
Bẹ́ẹ̀ni. Ní ọba mi débẹ̀.
Ó gbé orí Jóákínì ọba Júdà sókè kúrò nínú túbú.
Ó wá ní Ee, ọjọ́ òní ọjọ́ ìgbórí mi sókè wíbẹ̀.
Today, the day God will lift my head up.
Ọjọ́ ìgbórí mi sókè.
The day God will lift my
Ọjọ́ òní ọjọ́ ìgbórí
Ó gbé orí mi sókè.
head up. Today you will lift my head up.
Olúwa yóò gbé orí mi sókè.
God will lift my head up today.
Mi ò ní wọlé mọ́.
I will never toil no more.
Olúwa yóò gbé orí mi sókè.
I will never toil no more.
In the name of Jesus.
God will lift my head up in the mighty name of Jesus.
Ayé mi ò ní wọlé mọ́.
I will never toil in Jesus' name.
In Jesus' name.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
I pray.
Ó sì sọ̀rọ̀ rere fún un.
Gbogbo ọ̀rọ̀ ìgbàgbé ń gbé kalẹ̀ wo. Ọjọ́ rere mi lóde.
All the bad good days, good
Ọbẹ̀ fúnra rẹ̀. Ọjọ́ rere mi lóde.
Good days are here.
Sátánì mọ́. Ariwo lásán ló ń pa Ọ̀rọ̀ fàyà nínú Jésù.
You are only
Ẹni tó gbé ọjọ́ búburú lọ nípa ẹ̀jẹ̀ májẹ̀mú.
Mo pariwo wípé ọjọ́ búburú ti lọ láyé mi.
Lọ́jọ́ rere bá ti dé, ọ̀rọ̀ rere lọ àmọ́ bá pàdé.
Good news.
Àwọn tó ti ń karamọ́ tẹ́lẹ̀, ọ̀rọ̀ kòbákùgbé òní bọ̀rọ̀ kòbákùgbé pàdé mọ́.
You will never hear any evil news.
Bíbélì ń kà.
Ó sì sọ̀rọ̀ rere fún un.
You are reading the scripture.
Yes.
Ó sì gbé ìtẹ́ rẹ̀ ga ju ìtẹ́ àwọn ọba tí ó wà pẹ̀lú rẹ̀ ní Bábélì.
And he spoke kindly to him and set his throne above the throne of the king.
Don't forget there are so many kings in Babylon.
Ẹ má gbàgbé ọ̀pọ̀lọpọ̀ ọba ló wà ní Bábílónì.
Láàárín àwọn ìgbèkùn.
Out of this captivity,
Láàárín àwọn ẹgbẹ́ rẹ tó ní ìṣòro kan náà.
out of your colleagues that are faced with the same problems,
Láàárín àwọn ẹgbẹ́ tí ẹjọ́jọ́ ń jẹrú ìyà kan náà.
out of your colleagues that are faced with the same challenge, God will lift your throne up.
Ọlọ́run yóò gbé ìtẹ́ rẹ sókè. Ọlọ́run á gbé àga tiẹ̀ ga.
God lifted his chair.
Jáde kúrò láàrin wọn.
You come out of them. You are not part of them.
Irú ọmọ Dáfídì ni ọ́.
You are the seed of David, and it was being said in heaven, you are a You are blessed one.
Ẹni ìbùkún ni ọ́. Bí ìyà bá jẹ ọ́ débí, Lónìí lórúkọ Jésù, ó jáde láàrin wọn.
In Jesus' name.
Jáde kúrò láàrin wọn.
Come out of them.
Ó yí ipò rẹ̀ padà.
And his status was
Ó sì pààrọ̀ àwọn aṣọ túbú rẹ̀.
Wọ́n bọ̀ ẹni tí ó ti gbà wá lọ́wọ́ kíni agbára Gbogbo ọwọ́ èṣù lára ẹ̀ lónìí kó máa
Has delivered us from the power of darkness. All the hands of death over your life will die.
Gbogbo ọwọ́ èkìtì
All the hands of devil, spiritually, physically,
Amen.
Ó mú kúrò láàrin wọn.
He took him from them. He took him away from them.
Mú kúrò láàrin wọn.
He took him away. He took him out of them. And his colleagues continue to toil.
Ní wọlé mọ́.
And your life will never be toiling no more.
Pé ìwọ ò wọlé mọ́.
And he said,
Sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù, mi ò wọlé mọ́. Ayé mi ò ní wọlé mọ́.
My life will never
Ayé mi ò ní wọlé mọ́. Mo jáde láàrin olùyà.
I am living
Lórí ẹsẹ̀ rẹ̀ dìde, mo jáde láàrin olùyà.
I'm living
Mo jáde kúrò láàrin àwọn ẹlẹ́ṣẹ̀.
Wickedness.
Mo jáde kúrò láwọn ẹni ìparun.
I'm living
Mo jáde kúrò láwọn ẹni òfo. Mo jáde kúrò láàrin àwọn aláìsàn.
Living the Living out of this sick.
Mo jáde kúrò láàrin àwọn àgàn.
I'm living out of this barren people. I'm not part of you. I'm not part of you.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Máa ka Bíbélì báyìí.
You read the Bible.
Ó sì pààrọ̀ àwọn aṣọ túbú rẹ̀.
Wọ̀ mí láṣọ òdodo.
Ó wọ̀ mí lágbádá ìgbàlà gẹ́gẹ́ bí ọkọ ìyàwó lè lọ́ṣọ̀ọ́ àti ìyàwó iṣẹ́ ara rẹ̀ lọ́ṣọ̀ọ́.
Ṣé ara rẹ̀ Síbẹ̀.
Ọkàn mi yóò yọ gidigidi nínú Ọlọ́run mi.
Omi sọ bẹ́ẹ̀ díjú ẹ. Mi ò wọṣọ ìyà Mi ò wọṣọ ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n mọ́.
Say, close your eyes. I'm no more garment of prison.
Mi ò wọṣọ ìparun mọ́.
Garment of prison, the garment of destruction.
Àmì ìdánimọ̀ èṣù kó kúrò lára mi lórúkọ Jésù.
Sign of the devil.
Ọwọ́ ìparun kó kúrò lára mi lórúkọ Jésù.
Hands of destruction.
Ọwọ́ ìyà kúrò lára mi lórúkọ Jésù.
Hands of affliction.
Ọwọ́ ìnira kó kúrò lára mi lórúkọ Jésù.
Hands of destruction, the hands of affliction should leave my body.
Ọwọ́ amúnisìn kó kúrò lára mi.
The hands of servant, the hands of affliction leave my body.
Ọwọ́ akóniṣiṣẹ́ kó kúrò lára mi. Ẹ ò ní kó mi ṣiṣẹ́ mọ́.
You will never use me again.
Anilára ò ní bá mi kọ́ wọrin mọ́. In the name of Jesus.
Affliction will never use me again. In the Orúkọ Jésù Kristi.
In the name of Jesus. Ní orúkọ Jésù ni mo gba àdúrà.
In Jesus' name I pray.
Omi yé mi, aṣọ ẹ̀wọ̀n kúrò. Ẹ̀yin náà mọ̀ tó ń jẹ́ ìnira, amúnisìn, akóniṣiṣẹ́,
Prison garment, left him. No, they will be continue to afflict
jíjẹ ìpọ́njú.
The food of sorrow.
Túndé Nightingale ni nígbà tí a wà lọ́mọdé.
The name be mentioned why.
Orí bàbá yé mi ò má má jẹ́ ǹtẹ́ láàrin ẹlẹ́gbẹ́ mi o. Orí yé bá mi má má jẹ́ ń bá wọn gbẹ̀ wá láyé. Kí n má gbẹ̀ wá láyé láàrin ẹlẹ́gbẹ́ mi o. Orí yé bá mi má má jẹ́ ń bá wọn ṣẹ̀ wọn láyé. Kí n má gbẹ̀ wá láyé. Shout hallelujah.
Hallelujah, hallelujah.
Ò ní wọṣọ ẹ̀wọ̀n láyé. Láàrin ẹgbẹ́ rẹ̀ ò ní gbẹ̀wà.
Out of the police, you never go back. You never go prison.
Joakini jáde láàrin àwọn ẹlẹ́wọ̀n.
Joachim, come out from these prisoners. You are no more a prisoner. You will never wear this garment. You will never wear this garment of affliction. Garment. You are free. You are free. I am free. I am free. I am free. I am free from affliction. I am free from affliction.
Lórúkọ Jésù mo yọ.
I am free from destitute. I am free.
Jésù Olúwa wa.
Free from affliction. In Jesus' name, our Lord.
Jẹ́ ká mi yẹn dún.
Amen.
Máa kà á.
Ó sì ń jẹun nígbà gbogbo níwájú rẹ̀ ọjọ́ ayé rẹ̀.
Wọ́n ṣe ìdí tébìlì rẹ̀. Àwọn agbé tábìlì oúnjẹ kalẹ̀ níwájú mi lójú àwọn.
The table was changed and the table was set before me in the presence of my enemy.
Olúwa yóò gbé oúnjẹ kalẹ̀ níwájú Yóò bẹ̀rẹ̀ mọ́lẹ̀, yóò fún ọ lóúnjẹ.
God will feed you.
Ẹ̀rí lànà.
Can't you see the plan, the ways of God?
Wọ́n kọ́kọ́ yọ láàrin wọn.
He was brought out from them. You come out of the sinners. You come out from the world.
Wọ́n á gbé ìjòkó fún ọ láàrin ìjọ.
And your seat will be placed in the church, and you will gather with the children of God.
Wàá bá àwọn ọmọ Ọlọ́run kọ́ Wọ́n mú aṣọ ìyà kúrò lára rẹ.
Garment of prison will be taken away from you.
Ìyà jẹ́ onígbòrò wọn mú kúrò lára rẹ.
That garment of sorrow, that garment of toil will be taken away from you. You will be baptized in Christ Jesus.
Ara ò ní ọmọ láyé rẹ̀
And you will never be afflicted no more.
Lẹ́yìn yẹn, kó máa jẹun lókù.
Afterwards, you continue to be fed.
Kó máa dá fún ọ lókù.
It will continue to prosper for you.
Máa kà á, gbóúnjẹ kalẹ̀.
You read that.
Àti ìpín oúnjẹ tirẹ̀ jẹ́ ìpín oúnjẹ tí ọba ń fi fún un nígbà gbogbo.
Máa gbọ́ double portion. Kí ni mo pè é? Kí ni mo pè é?
Ìlọ́po méjì.
Double
Ìlọ́po méjì.
Ọba ń fún ní oúnjẹ ní ìgbà gbogbo.
The king continue to feed him.
Iye kan ní ojoojúmọ́.
Wọ́n tún wá fún ní ìpín tirẹ̀.
And his portion was given to him continually.
Ní ojoojúmọ́ fún ní ìpín mi.
Gbogbo ọjọ́ ayé rẹ̀.
Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí.
Allowance he was being given to him continually.
Tó oúnjẹ lónìí lọ́jọ́ kọ̀ọ̀kan.
Give me that my daily What you be fed with God will give unto you daily.
Ó rí. Títí ọjọ́ ayé ẹ̀ tó kù.
For your life, every day of your life.
Lọ́jọ́ ayé mi tó kù. Ní tálákà.
I will never beg in the of your life.
Oúnjẹ ojoojúmọ́ ó fi bọ́ mi.
I will never toil. My daily bread you will give unto me.
Oúnjẹ ojoojúmọ́ ó fi bọ́ mi.
Give me my daily allowance, my daily bread daily.
Mi ò ní tọrọ.
In the mighty name of Jesus. I will never beg.
Allowance, daily allowance.
I will never beg. I will never beg.
Daily allowance.
God will continue to give continual allowance.
Daily allowance. Come your way.
Continual daily allowance.
It will come your way in the name of Jesus.
Continual
Come your way in the name of Jesus.
In the mighty name of Jesus.
It will come your way in the name of It will come your way in the name of Jesus.
Rẹ ní orúkọ Jésù. Ó máa wá sí ọ̀dọ̀ rẹ ní orúkọ Jésù Kristi. Oúnjẹ tirẹ̀ ó máa máa wá sọ̀dọ̀ rẹ ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù. Nípa bí a ti ń bẹ ní ẹ̀jẹ̀ Jésù.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Jesus' name I pray.
Jókòó, kì í ṣọdún kan o.
Not a year.
Wọ́n ní láti jọ́ tọ́lọ́run dá sọ̀rọ̀ rẹ̀ yẹn. Títí ọjọ́ ayé ẹ̀.
Starting from the day God intervened for all the days of his life.
Mo fi ní kó wá sọ̀dọ̀. Má Mi ò ṣeré máa dé o.
That's why I'm telling you to come to God.
Wọ́n ní kí n bá sọ̀rọ̀ yìí o.
No more It's not a joking matter.
Wọ́n ní kí n sọ fún ọ pé tó o bá fẹ́ kí ìyà jẹ ọmọ láyé.
I'm only telling you. If you don't want to toil in this world, you come to Jesus Christ.
Máa bọ̀ lọ́dọ̀ Jésù lónìí. Kán bọ́ aṣọ ìyà kúrò lára.
And the garment of sorrow, the garment of toiling was removed from him.
Kúrò ní ayé.
You come out from the world, come out from this come out of this fornicator, come out from this drunkard, come out from this world.
Kúrò níbi tí wọ́n ti tójú ẹlẹ́jọ́. Bọ́ kúrò láàrin àwọn oníjà.
You come out from these fighters.
Má máa tẹ́tà sí ènìyàn mọ́ o.
You don't see, you don't fight against someone.
Òpin ìyà rẹ̀ dé.
And that's the end of your toiling in this world. That's the end of your toiling.
Wọ́n gbé sókè.
And it was being lifted up.
Wọ́n gbé ọ sókè láàrin.
You will be lifted up amidst them.
From now you begin to rise.
Ẹ máa jẹni gíga láti sí lọ.
You begin to rise.
A máa gbé yín sókè láti sí lọ.
You begin to rise.
Ẹ máa jẹni gíga láti sí lọ.
You will never fall.
Ẹ ní jábọ́ mọ́.
Your daily need will be given to you.
Oúnjẹ ọjọ́ yín Ọlọ́run yóò máa fún yín.
Your daily need will be given to you.
Oúnjẹ ọjọ́ yín Ọlọ́run yóò máa fi fún yín ní orúkọ Jésù.
Tí mo fi ń gbélé ayé ni mo ń sọ.
That's what I'm using to live my life.
My daily need will come.
My daily allowance.
How it will come, I don't know.
Bó ṣe máa wá mi ò mọ̀.
Bàbá tún sọ fún gbogbo ìjọ.
And Father do tell the church, and I have been rejoicing, I've been worshiping. My eyes will never go away from your farm. The clothes, the garment I'm going to wear, the food I'm going to eat will surely come.
Somebody somewhere will say, "Get pastor."
Ẹnìkan láti ibìkan kan máa wá pé pásítọ̀ ẹ gbà.
Tó bá dédé rí mi.
If you see me, I don't know where it's coming from.
Wá o.
I don't know where it's coming from.
Mi ò mọ̀.
I don't know.
Ọlọ́run á dédé ru ẹnìkan lọ́kàn sókè.
God will just
Kò sí pé Ọlọ́run fi ta mí lọ́rẹ.
use someone, and there's nothing God has not never not used for me.
Ọmọ Láàárọ̀ yìí, Ọlọ́run lọ fọwọ́ lé ẹnìkan.
God has placed his hand in someone's mind, and he brought oranges for me.
Ó gbé wá ní ká gbọ́sàn fún pásọ̀. Màmá o ẹ̀sọ̀ mọ̀ jọ o.
And I was surprised that I have never been to a house before.
Ó tún di lẹ́ẹ̀kejì ẹ̀kẹ́tọ̀ la gbé kò mí.
And he made another one, and he said they should give the orange for Ẹnìkan láti ibìkan yóò bùkún fún ọ.
Somebody somewhere will bless you. Wà á ní ọ̀sán ni bàbá yẹn tó ń gbé lárugẹ.
You will say it's only mere oranges that this man is appreciating. I'm appreciating this orange and pawpaw, leaves, vegetables, locust beans.
Pọ̀pọ̀ àtẹ̀fọ́ àti irú. Kódà Oúnjẹ tí mo Jẹ bí mo ṣe dúró yìí.
And as I am, the food I'm taking this morning as I'm seated, I squeeze oranges and bananas and pawpaw.
Àti ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́. Àti pọ̀pọ́. Mo Mo finá lọ.
I blended it and poured it in the plate and I drank it, and with that strength is what I'm using to preach this morning.
Wá da sábọ̀ mo fi síbi kò jẹ́.
Aside from the Holy Spirit, that's the food that I took this morning.
Mo gbé sínú
I placed it inside the freezer and it was chilled.
Bá gbé sábọ̀ abọ́ ẹ̀. Arábìnrin tó bá mi fọ abọ́ ẹ̀ láàárọ̀.
And that's the woman that washed the plate for me this morning.
Mo ń gbé pọ̀pọ́ lárugẹ.
I do appreciate pawpaw, walnut, and even garden egg.
Àtìgbà. Ó ti ní ọ.
Do you understand?
Inú ayé la wà.
We are in this world.
Ọlọ́run á tọ́jú ẹ.
God will take care of you.
Tani mo ló máa tọ́jú ẹ?
Who did I say will take care of you?
Oúnjẹ ojoojúmọ́ wàá ìwò ní pásítọ̀.
Daily bread, daily allowances.
Tí ò bá ṣe pé mo fẹ́ jẹun lọ́sàn-án báyìí.
If not that I want to take food this afternoon, I might not take other food till my dinner.
Ìlara mi kí.
I am strong, hale and healthy.
Ọlọ́run á bọ̀.
God will feed you.
Daily.
Daily allowances. Oúnjẹ òòjọ́, oúnjẹ òòjọ́ rẹ.
Daily. Tó tí bàbá bá fún ọ ní pọ̀pọ̀, má ní o.
If God give you pawpaw, don't say you've not eaten. Don't say you've not eaten anything.
Má sọ pé jíjẹ ni o.
It's a food.
Jíjẹ ni o. Mo máa ń jẹ lọ́pọ̀lọpọ̀ Wọ́n
A food. I do eat this pawpaw once a day. I do eat fruit. And if I sip on a jam afterwards, that's okay for me. Don't say you did not eat.
Bí mo ṣe lọ jẹ yẹn, mo ṣe máa ń lọ jẹ.
Because of food. And I do blend it as I explained to you.
Ẹ ṣe mi ò lé ní púpọ̀ o.
I don't have enough
Bó o bá bò dẹ̀ lọ́jẹ́ jẹ́ ẹnu ẹ̀
but now that I don't have the enough dentition, you can blend it. You can say a pastor is eating sweetening food.
Ẹ mi lọ ògòlòmọ̀ sí jẹ.
How can you blend different kind of food together?
Olúwa bọ̀.
God will feed you.
Tó bá fún ọ lọ́sàn, oúnjẹ ló fún ẹ.
If God gave you oranges, He has given you food.
Tó bá fún ẹ lẹ́fọ̀ọ́, rich.
If it's vegetables, the vegetables is rich, and God help you, you prepare the locust beans, and that caused a lot of fights at home.
Tọ́lọ̀ lọ́wọ́ tó ríru fún. Ó máa ń dòjà nù lé. Màá ní kí ni mo fẹ́ fi jẹ.
If they ask me what I want to use it for, I will tell them I just want to take it just like that, fresh.
Màá ní mo fẹ́ kó jẹ. Kó tó bá ń pẹ́, tó bá ń pẹ́.
If it's taking much time,
Bí ata kúkú nínú fírí nínú ibi tó ń kó sí.
I have blended pepper fridge.
Mo ti tepo kaná. Mo ti dá
I'll prepare it myself.
Ẹ̀fọ́ yẹn ní fresh. Tó tó dà Mo ti ṣàdánù bẹ́ẹ̀.
And I would love to take that fresh vegetables.
Mo ti rẹ mo ti rírẹ́ tí mo dẹ̀ rẹ mi ò ní rẹ ní táyì obìnrin.
I wash and I will not cut it. I will cut it so that it will be
Mo ti dá sí mo dé ooru ìṣẹ́jú 5 ti mú.
Chunky size. And I will prepare it.
Tó bá déwájú mi. Tó bá ti dábìlì ẹ̀fọ́ sílẹ̀ níwájú mi.
And God has prepared vegetables in the presence of me, in the presence of those that are tarry to cook.
Lórúkọ àwọn tó fẹ́ dáná. Òun náà dẹ̀ ti mọ̀ á ti sáré ṣe.
And she already know that prepare that for me.
Kódà irú tí mo máa lò fún tèmi á ju tiẹ̀ lọ.
And the vegetables, the locust beans I'm going to use for mine will be more than half. So she will not allow me to do it because I will use much of that locust beans.
Tọ́lọ́n bá dẹ̀ wá pèsè ẹja wẹ́rẹ́ ẹja.
And if God provide fish and crayfish, I will pour it, I will spoil it with it.
Màá tún kó bo lọ́tọ̀. Kíákíá òun náà á ti dé á ti gbé sínú fridge.
And without much time, she would have prepared the vegetables for me. What do you want to use it to take it? Don't worry, never mind. I just want to take it like that. I would have prepared the pepper. I would have prepared the vegetables as well. And the food is ready already.
Kí ni mo jẹ? Mo ti kẹ́fọ́ jẹ.
I will just before I will take the vegetables just like that.
Àwọn ló ń parọ́ iyán tí mò ń jẹ.
And it kills the Lord of poison.
Àbọ̀mọ̀ pé jẹ́ ní owó kan tí ẹ̀fọ́ gbọ́dọ̀ pa.
Don't you know vegetables help the Lord boost immune system?
Tí ẹ̀fọ́ gbọ́dọ̀ pa. Ìjọba màá kàn ṣe kòkòrò.
I might even tell some people to prepare a bitter leaf, a bitter vegetables.
Ẹlọ́pọ̀.
You plug bitter vegetables and
Ọlọ́run á bọ́ ọ ni mò ń sọ láàárọ̀.
God will feed you this morning. That's what I'm telling you this morning.
Àwọn nǹkan kéékèèké ló bá mi débẹ̀ torí tó wá sọ lọ́lọ́run á bọ́ mi.
You appreciate little things.
Ọlọ́run ló wá bọ́ mi, ẹ̀fọ́ sáà ń kó wá nínú ilé yìí.
God said that He's going to bless me. You have been giving vegetables. Vegetables is also food.
Jẹ́ kára ẹ̀ tutù, kọ́kàn ẹ̀ balẹ̀.
You become.
Bó bá dẹ̀ rí gàrí sí.
And if you see
Ó bá ṣe kókò.
Cassava flakes, if it's cocoa as well, cocoyam as well, you can even use it.
The most important food us in Nigeria. O lè fi ṣàṣàrò.
You can use it as porridge.
O lè fi gúnyán.
You can pound it.
O lè jẹ níṣu.
You can eat it just like that.
O lè ṣe o fi lè ṣẹ̀lẹ̀ bọ́gán, o lè ṣe lè pa.
You can use it as a flour.
Kókò, ẹlòmíà ní kókò lásán.
Some do call it mere cocoyam.
Lọ tó bá ti jẹ́ wá.
If you can't eat it, just bring.
Mo máa ń dì í ibẹ̀ yá. Orí fóònù mo ti máa gbé màmá tó sì.
I do ask one of our mothers that very fresh yellowish one is the one that I need.
Eléyìí pupa yẹn ni kó bá mi rà. Kàkí ni kó bá gún yẹn tó bá ń pọ́n.
If you pound it,
Má sunkún rice.
Don't cry of rice. Don't cry of rice.
Ọlọ́run bọ̀ ni mo sọ.
God will feed you. That's what I'm saying.
Eléyìí tó bá fún ọ ni kó gbà.
Whatever it is unto you, you receive.
Dúpẹ́ lérí eléyìí tó bá fi ta ọ lọ́rẹ.
You appreciate the one that gives unto you. Don't cry about all these grains.
Á dà fún yín.
It shall be well with you.
Mo lá dà fún yín.
It shall be well with you.
Wọ́n lè fi mí ìtọ́ dàgbà o. Kó o bá.
No.
Ó dàbí àwọn ọmọ mi kan tó pa mí lẹ́rìn lẹ́nu. Mẹ́gbọ́rí lẹ́nu wọn.
Yeah, this
Mo kàn ṣèpàdé láì Wọn ní kan dáhùn pé torí daddy mi máa ní dàgídàgí sókè.
one that my use for you.
Pé torí dàgídàgí ló jẹ́ kó ń wáyé.
And this person said it's because of this water yam that he came to this world.
Ṣé wọ́n dá yá iṣu ni iṣu yẹn ó máa ń tóbi gan, ó tóbi rẹ̀gẹ̀dẹ̀. Ẹni tí ó bá mọ yẹn ẹ̀gún alẹ́sẹ̀ nínú kòkó náà máa ń dùn ún sí. Ó lè ajígun yẹn jẹ láàárọ̀. Kò sí táàbù tí ò jẹ yẹn.
You pound yam
Wọ́n lọ sọ pé dàgídàgí ló jẹ́ kó ń wáyé.
And because of this
Bàbá rẹ̀ náà ní dàgídàgí wà lóko.
come to this world.
Mo wo títí tọ́lọ́hùn bá bá mi gbà á, ayé ẹ̀ bá inú oko ní bá nù sí.
He would have got lost in the farm.
Anìkan náà dáhùn. Fẹ́ràn gbẹ́ ló torí bàbá ò jẹ náà fẹ́ràn gbẹ́ ló ń wá jẹ láyé.
Another answered because
Bàbá ò jẹ náà bàbá ò jẹ ja.
he's here in this world to eat.
Tí bàbá bá máa jẹ ẹja yẹn á gbẹ.
No, father don't eat fish.
Kó jẹ́ panla tí ò lómi lára tán àgbàgbà yẹn.
You want to eat fish, that will be dried fish.
Ó lè daddy mi ni o, time tó bá ti wá bí.
And whenever he comes around,
Pásọ̀ mi tó wà ń fẹ́ yìí.
Pastor at Ife, I do call him.
Ẹ̀rí gbà mí tó bá ń sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ ọ̀yà, a máa sọ̀rọ̀ kẹ́ní kan.
He do talk about hunting. He has hunted a lot of beasts.
Orí bàbá máa màá ní bàbá ń bọ̀ lọ́sẹ̀
He will place his light and go hunting.
kó tó dé. Ó ti bá mi gbẹ́ran dé.
And before he comes, he would have brought this beast for me.
Ìyẹn lẹ́ràn gbẹ́ lòun wá jẹ Wọ́n fi tọ́ wọn dàgbà ní. Tó lẹ́ràn gbẹ́ jẹ mọ́ bẹ́ẹ̀.
And it is any of these beasts because they've gone.
Ẹlẹ́ràn gbẹ́ ti lọ. Tó eléyìí tán fi bọ́ ọ dàgbà. Ẹni tó mú wáyé ó ti lọ.
The person that brought it has already gone.
Eléyìí tó wá jẹ dàbí jẹ kò rí dàbí jẹ mọ́ o.
And this person that said it's because of this kind of yam, never it and he's still planting, he's still cultivating yam, still cultivating yam.
Mo ní kò rí Ó ń gbẹ̀sù, ó sì ń gbẹ̀sù, ó ń gbẹ̀sù, oníṣẹ́ mi ò ń gbẹ̀sù. Eléyìí tán fi bọ́ o lè má jẹ.
But the one that you are being
Ọlọ́run á bọ̀.
blessed, God will feed you.
Ṣẹ́kọ̀ọ́ yé mi nínú ẹjọ́ tí mò ń tò sí yín yẹn.
Are we clear with the message?
Kádẹ́sẹ̀ 30. Ó jẹ́ kí n round up ẹ̀kọ́. Bí tá a bá dé náà lónìí ni àti mo ti yó bẹ́ẹ̀ nìkan.
Àti ìpín oúnjẹ tirẹ̀ jẹ́ ìpín oúnjẹ tí ọba ń fi fún un nígbà gbogbo, iye kan lé ojoojúmọ́ ní gbogbo ọjọ́ ayé rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ní gbogbo kí ni wọ́n pè é?
Ọjọ́ ayé rẹ̀.
Ọ̀dà jẹ́ kí n lo tójú fọ́nrán.
Let me use that of the King, Second
Ẹ̀kíní àwọn ọba orí 19.
Chapter 19.
Ẹ̀bẹ̀ náà níbi tá a máa parí ẹ̀kọ́ sí yòókù díjọ́ 8.
And that's where we are going to wrap up this morning.
Máa parí ẹ̀.
We are going to finish.
Ilé ìtọ́lọ́run fẹ́ ká gbọ́ là ń gbọ́ yẹn. Máa kà látẹsẹ̀ ìkejì.
That's what God wants us to hear.
Bàbá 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 wòlíì Èlíjà.
Starting from verse 2.
Yes.
Nígbà náà ni Jésébẹ́lì rán oníṣẹ́ kan sí Èlíjà
Bẹ́ẹ̀.
Then Jezebel sent a messenger to Elijah, Saying,
wípé, Bẹ́ẹ̀ ni kí àwọn òrìṣà kí ó ṣe sí mi àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú.
So may the gods do to me and even more.
Bí èmi kò bá ṣe ẹ̀mí rẹ dàbí ọ̀kan nínú wọn ní ìwòyí ọ̀la.
Ẹ máa gbọ́ o, ìgbà tí Ọlọ́run rán Èlíjà tó ṣiṣẹ́ ìránṣẹ́, àwọn nǹkan tọ́lọ́run ní kó wá ṣe láyé ló ṣe.
When God sent Elijah to come and do what he ordered him to come and do in this world,
Iṣẹ́ ìránṣẹ́ tó ga jù láyé ni pé kó wó Báálì mọ́lẹ̀.
And the message, the great message that God sent to him was to come and demolish Baal.
Ó dẹ̀ ń ṣe. Ó pa Wòlíì Báálì bí.
And he destroyed the Lord of this prophet and he raised Jehovah and battle arose.
Ogun wá dìde. Ogun máa ń dìde lórí ìpè.
No battle do arose over our calling.
Wàhálà máa ń dìde lórí ìpè. Èèyàn máa ń báṣẹ́ ìránṣẹ́ débi kan tẹ́rù á máa bà á.
Humans will walk to some point and you will be afraid.
Ẹ wo Elijah. Elijah.
Take a look at Elijah.
Ẹni tó dúró pé Ọlọ́run tó ń finá dáhùn ní Ọlọ́run.
Said the person that stood that he has a God that replied with fire, and God replied with fire right from heaven and burned all things After that very succession, just a mere lady, a mere girl that was brought from to Israel from Zidon.
Tọ́lọ́run dẹ̀ finá dáhùn látọ̀. Tó jó igi, tó jó gbogbo rẹ̀. Lẹ́yìn àṣeyọrí ńlá yẹn. Ọmọbìnrin kan kúlú gbé. Tí wọ́n mú wá sí Israel Sídíónì. Ó ní kó fi lé òrìṣà ń lọ́wọ́.
He said
Èdè yẹn kan yẹ kó ru Èlíṣà, ó yẹ kó ru Èlíṣà nínú.
they should use him for his idol.
Ṣùgbọ́n after that victory, ó ti rẹ̀ ẹ́.
Lẹ́yìn àṣeyọrí yẹn, he got tired.
Tó bá ṣiṣẹ́ ìránṣẹ́.
You, if you are working in the ministry,
Lẹ́yìn pé o ṣiṣẹ́ ìránṣẹ́ kan tọ́lọ́run lò ẹ́.
After you've worked in the ministry, have you done your work, a work, after God has used you, You kò sinmi, kò sì gbàdúrà.
And pray. Torí wàá ti release.
Retreat. Because you would have released, you would have released a lot of anointing.
Jẹ́ kí n lò One recharge.
You go back, you retrieve, you retrieve and go and recharge.
Lọ gbé lọ gbé sẹ́ẹ̀tì ẹ̀ síná.
You go and charge yourself.
Lọ ṣe.
You go and recharge. You go and refuel.
Mo ń discharge bátìrì lọ́wọ́ báyìí. Mo máa discharge ẹni
I am discharging as I am this morning. And after discharging, immediately after discharging, some people might want to see me. I would order them not to see me because I will go and pray.
Màdámù kò lè rí mi.
You can't see me because I want to charge myself.
Gbé bátìrì wọná.
I want to recharge myself. I want to revive my spirit. If not so,
Mẹ́jẹ̀ kún nǹkan kékeré halẹ̀ mọ́ mi.
I will not allow little things just to rule against me.
Bó ṣe ṣe tán ni obìnrin yẹn ní.
Immediately after that, lady shouted and said, "Go and tell him that the idol of my town should kill me if I did not behead Elijah's head."
Elijah, Tó lè gérí Èlíjà.
Can he behead his head?
Náà ṣe rí ìgbà míì táwọn kìnnìkan bá ti ń dẹ́rù bà Relax.
You know, there are some times why some things amaze you, you just relax and pray.
Ọwọ́ lókè. Ìdíwọ́ ni Jésébẹ̀lì ò fi lè gérí Èlíjà.
The reason why Jezebel cannot behead Elijah, you say it.
Oh, yeah. Yes, Baba. Ó ní Èlíjà pé Ọlọ́run ó múná sọ̀kalẹ̀. Kélẹ̀ gbé wọn mì. Ṣé ọ̀rà ó ní ẹni tó ṣe yẹn? Ó ní Jésébẹ̀lì ò lè gé orí rẹ̀.
He said Jezebel cannot behead him.
Ìdáhùn mi. Ìdáhùn mi.
Another reply and answer.
Yes, Baba. Ọlọ́run wà fún. Ta ni Ọlọ́run wà fún níbí?
Because God is on his side.
Ó dá olójú dáadáa.
God is by your side. If you are sure God is by your side, you rise to your feet.
Olúwa ń bẹ fún mi gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù.
Because God is by my side as a champion.
Olúwa ń bẹ fún mi gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù.
God is right by my side as a champion.
Gbogbo àwọn tó ṣe nínú mi ní ojú yìí.
All my persecutors,
Àwọn tó dìde ogun sí mi ojú á tì wọ́n.
will put to shame. All those that rise against me will put to shame.
Amen.
Amen.
Jókòó.
Be seated.
Ṣùgbọ́n ó bí ènìyàn. Ah!
As human, this lady will behead me.
Obìnrin adé pa mí o. Obìnrin adé pa mí o. Kí lè Èlíjà ṣe?
But what did Elijah do?
Ó sì bẹ̀rù, ó sì dìde.
Ó
He was afraid and he rose up and ran for his life.
Ó sì lọ fún ẹ̀mí rẹ̀.
Má ṣe bí Èlíjà o.
Don't behave like Elijah.
Bẹ́ẹ̀ rí bẹ̀rù Èlíjà yìí.
You know, the threatening of Elijah lost a lot of things.
Ó sọ nǹkan gidi nu o. Tó bá ti bẹ̀rù wá sọ nǹkan gidi nu o.
If you are afraid of human, you will lose many things.
Ìfẹ́ rẹ̀. Wọ́n pín
The calling of Elijah was being distributed over a lot of people.
Ọlọ́run pàtì.
God left.
Olófún ẹ.
He said, "You are tired.
Mi.
I have a lot. I have thousands of people that will be blessed. That I can rise, I can raise up.
Bolo ṣe dé tó lóòtí ráì.
Where have you done it to that you are even greeting yourself, that you are praising yourself?"
Bàbá wa ló sọ̀rọ̀, mo parí eré ìje mi, mo pa ìgbàgbọ́ mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Sọ bẹ́ẹ̀, tẹríba níṣẹ́jú kan. Máa parí eré ìje mi.
You say it in a minute, I will finish my race.
Máa pa ìgbàgbọ́ mọ́.
I will keep my gospel.
Amen.
Amen.
Kò parí eré ìje o.
He never finished his own race.
Kò parí ẹ̀.
He never finished his own race.
Wọ́n pín iṣẹ́ fún àwọn mẹ́ta.
And his work was being distributed for three people.
Ìgbà tó ló fún Ọlọ́run sọ fún pé mo sì ní ṣé 7,000 ní tí ò forí balẹ̀ fún Báálì.
And God told him that I have 7,000 that never bowed for Baal.
Lord. Elisha.
And Elisha, go and appoint Go and appoint Jehu as king.
Lọ yan Jéhù. Ọba. Sì lọ yan Ásẹ́lì sílẹ̀ Síríà kó fi ṣọba.
Go and appoint Aswell in the land of Syria.
Ẹni tó bá sádà lọ́wọ́ idà Elijah Kò ní yọ lọ́wọ́
And Ever run from the sword of Elijah will never go away.
Ẹni tí Jéhù bá pa, Asẹ́lì máa pa.
Will never escape from that of Jehu nor Aswell.
Nítorí kó wá ṣe láyé nìyí. Olóòfún ẹ.
He said, "You are tired, you are ready. I will send the chariot that will convey you to heaven. Don't worry.
Mẹ́sẹ̀ mi ò lè wọlé.
Never mind, but my work will never be toiled."
Ọlọ́run jọ̀ọ́ má yọwọ́ lọ́rọ̀ mi.
Oh Lord God, don't withdraw your hand from you, from me.
Má fi iṣẹ́ mi fẹ́ lòmíì. Má fi iṣẹ́ tèmi ṣàpínlẹ́ra.
Don't dispute my work over others.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó ní ìtumí ṣàlàyé ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ní
I need to explain that because so many of us who talk anyhow that I'm tired of this, I'm going.
Wọ́n á fẹ́ lòmí ṣe, wọ́n á gbé lórí ẹlòmíì.
The work will be replaced, you will be replaced by other persons, you will just lose. You will just be at the losing end. What have you done? What have you done? What have you done?
Those who will do it better.
Àwọn tó máa ṣe é ju bí o ti ṣe lọ, wọ́n máa dìde.
Fìrẹ̀lẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́.
You do the work of God with gentleness.
And you all knew Elisha was better than Elijah. True or false?
Elisha sì dára, ó dára ju Elijah lọ.
He had a double portion of the spirit on Elijah.
Ó rí ìlọ́po méjì ẹ̀bùn Elijah gbà.
Bàtà wà lọ́mọdé, àká, àká.
While we are young, we read about it.
16 miracles ni Elijah ṣe.
16 miracles was done by Elijah, but 32 was done by Elisha.
32 Àjókòó
We counted it. You go and count it in the Bible. Elijah did 16 miracles in the Bible.
Ti Elisha 32.
That of Elisha was 32. That's double portion.
Ènìyàn tí Jéhù pa.
The man that Jehu killed over Baal is more than what Elijah killed.
Lórí Báálì. Ó pọ̀ ju Elijah lọ. Ruthless, ruthless.
He killed them ruthlessly.
Tó dìde báyìí tó ní ẹ wá wo ìtara.
He rose up and told them they should come and look. Said they should behead 70 children of the kings and they should count them.
Òun ló mú Jésébẹ̀ tó fẹ́ pè Èlíjà yẹn.
And that Jezebel that wanted to behead Elijah, that he wanted to behead Elijah in those days.
Jéhù ní kó ẹ̀dúlẹ̀.
Jehu said they should throw her out from the window
Ojú Èlíjà ní prophecy tó sẹnu ẹ̀rọ ẹ̀ sọ ojú ẹ̀ ní bá ti ṣe ọwọ́ ẹ̀ ní bá ti ṣe.
And out and the sight
Pé inú oko Nábọ̀tì náà máa ta ẹ̀jẹ̀ Wọ́n fling ẹ̀ báyìí.
of Elijah and And she was flinged out of the window
Ajá látọ̀run wá yàbò.
and dogs from heaven ate her.
Wọ́n jẹ́ kó agbárí àti àtẹ́lẹwọ́ within 10 minutes.
They ate her flesh within 10 minutes.
Ọlọ́run ló ń bá sọ̀rọ̀.
You are talking, you are working with God, you're talking with God.
Ọlọ́run má yọwọ́ lọ́rọ̀ mi o.
You say God should not withdraw his hand from your life.
Má tòtòkútò.
Don't talk nonsense.
Wàá dọ́run o, ẹ ṣe gbọ́ ní dọ́run o.
You will get to heaven, not that, but you will miss a lot of things with the nonsense that you might be saying.
Ibi tó ti sá lọ, Ọlọ́run kúkú bínú.
Why he left the place, God did not get angry.
Jẹ́ n parí ẹ̀kọ́. Ibi jíjẹ mo fẹ́ parí ẹ̀ sí. Ibi tí wọ́n ti bọ́ Èlíjà.
That's the very place that Elijah was felled.
Ṣùgbọ́n tìkára rẹ̀ lọ ní ìrìn ọjọ́ kan sí aginjù. Ó sì wá, ó sì jókòó lábẹ́ igi júnípérì kan.
Ó sì tọrọ fún ara rẹ̀ kí òun bá lè kú.
Kí ló lóun fẹ́ ṣe?
Ó lóun fẹ́ kú. Ó sì wí pé ó tó.
Tó bá ráyè, ó lè gbé nǹkan jẹ. Ṣùgbọ́n ní Ọlọ́run pa mí.
If he has time, he will kill himself.
Torí ọmọbìnrin kúlú pé
He said God should kill him just because of this mere lady.
wàhálà ẹ̀ tó Lajú.
What challenges are you facing that you be talking nonsense just like that?
Ẹjọ́ kí ló
What troubles are you facing?
Ẹjọ́ ẹ̀yàn ọmọ náà, wàhálà wo ló ní bẹ́ẹ̀ yẹn tó
What troubles was he faced with that he was talking nonsense? Just a mere lady that was shouting and he told God that he wanted to die.
Wàhálà tí ò tí ì dé o fẹ́ kú lé lórí.
The troubles is not even yet near him and he wanted to die.
Ó ń bẹ̀rù ọjọ́ ọ̀la.
He was afraid of tomorrow.
Àkà Bíbélì, Ọlọ́run ní mo máa worry, mo mọ̀ pé ò fẹ́.
And God told him that
Pé ó tó nísinsìnyí, Olúwa.
Ẹ má gbàgbé, omi ò sí nílùú.
not worry.
Omi ò sí nílùú, ó ti gbómi lọ. Ó tó nísinsìnyí ọ̀yá.
Gba ẹ̀mí mi kúrò nítorí èmi kò sàn ju àwọn bàbá mi lọ.
Àbí nonsense tòkútò.
Bí ó sì ti dùbúlẹ̀ tí ó sì sùn lábẹ́ igi júnípérì kan.
Ó máa sùn orí ọ̀lẹ́ burúkálẹ́ má lẹ̀.
And sleeping under a tree.
Wò ó, áńgẹ́lì fi ọwọ́ tọ́ ọ.
Àwọn ọ̀run wá wòye pé
And the angel touched him
Ó sì wí fún un pé,
mo fẹ́ mọ tó ebi tẹ̀lé
and said,
Dìde.
bá ń pààyàn.
"Arise,
Jẹun.
Bá ń pààyàn.
eat."
Ebi bá ń pààyàn, ó máa ń ṣe kéní.
And if one is hungry, you can talk nonsense.
Bàbá wa jókòó bí
If you are hungry, you can say anything. And father think maybe this person is hungry.
Ta lọ Ọlọ́run rán níṣẹ́?
And who did God send?
Ó sì wò sí kíyèsí àkàrà tí a dín lórí ẹyin iná
Ta ló gbé àkàrà wá?
And he looked
àti òrù omi lẹ́bàá orí rẹ̀.
Baked on the coals, and a cruse of water was placed at his head.
Ó sì jẹ, ó sì mu, ó sì tún dùbúlẹ̀.
Ẹyẹ wá dáná.
And God prepared angels a bed, brought a water and a baking cake fresh from the coal.
Wá. Búrẹ́dì yẹn wọ́n gbé sínú oven. Fresh. Búrẹ́dì tí bàbá Fádèyí máa bá mi ṣe
A baking cake from the coal.
Tó bá jẹ́ òní jẹ búrẹ́dì kan mọ́, òní jẹrú ẹ̀ mọ́.
If you eat that kind of bread, you will never take other ones again.
Tó bá gbé sínú ẹ̀ tó bá gbóná.
A baking coal that is still hot, fresh one.
Kó ní ìgbà tó máa jẹ búrẹ́dì lọ́ngì.
You will never eat other ones again because that one is better and sweet.
Bàbá wa gbé sórí iná.
And Father prepared that fresh baking cake on coal and he brought water with it and he ate, he drank
Ó wá gbé omi. Kí náà ló ṣẹlẹ̀ sí? Ó jẹ. Ó mu. Kí ló tún ṣe?
Ó dùbúlẹ̀, ó sùn.
Kò tí ì tán. Kò tí ì
and he slept.
Áńgẹ́lì Olúwa sì tún padà wá lẹ́rìn kejì.
Áńgẹ́lì wa dé lẹ́ẹ̀kejì.
And the angel of the Lord came again
Fọwọ́ tọ́.
Ó sì wí pé,
Second time.
second time and touched him.
Áńgẹ́lì ló ń jẹ.
The angel came and brought the food for
Nítorí tí ọ̀nà rẹ̀ jìn fún ọ.
Ta ló máa bọ́ àwé?
Who will feed you?
Ọlọ́run.
Kó oúnjẹ má sí láyé.
If there is no food in the world, in this life, there is still food in heaven.
Oúnjẹ ò tán lọ́run. Ẹgbẹ́ ló gbà bẹ́ẹ̀.
How many of us believe that?
Pé búrẹ́dì wà lọ́run.
There is still bread up there.
Ẹran wà lọ́run.
There is meat up there.
Omi wà lọ́run àbẹ́sí lọ́run.
Ó wà níbẹ̀.
There is water up there.
Wàá sí ọ̀run lẹ́mi lórí wíbẹ̀ lórúkọ Jésù.
You open heavens upon me. Say that.
Lórúkọ Jésù la gbàdúrà.
In Jesus' name we pray.
Tó bá wò bọ́lá ń ṣe bọ́ nìyẹn.
That's how God fed him. God took care of him.
Pé òun ṣiṣẹ́ ìránṣẹ́.
That you are working for God, God will take care of you.
Lórí ẹsẹ̀ rẹ̀.
Rise to your feet.
Olúwa ó tóbi. Ó tóbi o. Ó tóbi.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Kò sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Olúwa.
Lára ẹ̀kọ́ ìjọsìn ó tóbi.
You open your mouth and rejoice of worship. You are more than the troubles. You are more than challenges. You are more than food. You are more than clothes.
Ojú ohun gbogbo tó ń yọ mí lẹ́nu lọ.
You are more than all those things that afflicting me.